Bí ọtí, ìfẹ́ rẹ̀ ń pa mí bí pa mí.
Doing?
Yes, baby.
You look so gorgeous.
Oh, thank you. Thank you, baby.
Mo wà very sure wípé àwọn guys yẹn wọn ò ní jẹ́ kó gbádùn lẹ́ni ní club.
Kí ló mean by that? Ṣé èmi nìkan lobìnrin tó bá wà ní club ni? Eh? Àti wípé ìwọ gan o look nice, o bad rárá. Look at you now. You're looking beautiful.
Thank you, darling. You can say that again.
So,
Ṣé o rí wípé Ọlọ́run take time láti create ẹ̀? Ṣé mo wípé ká ní pọ́kùnrin ni mí ni, máa fẹ́ ìtàn pátápátá ni.
You
Ọ̀hún, ṣé o mọ̀ wípé o rẹwà lóbìnrin? Ọlọ́run take time láti create ẹ̀. You look so beautiful. Torí pé orí òkè rí rẹ̀ ni.
Thank you. It's okay.
You're welcome.
Anyway, Ìwọ náà bad. Orí wa lọmọbìnrin. Ṣáà lè máa lọ sí. I'm ready.
Yeah, jẹ́ àmọ́ lọ, jẹ́ àmọ́ lọ.
Okay.
Ènìyàn.
Pass, I puff and pass, I puff and pass. Original no be parody. You know fit clear for your memory. Whether na winter or summer, I just Barbados Savannah, living life, see my fire burning bright. Within day inside me. Small way they mighty, they never know I color. To the move fine, check and balance. Everything inside my mind daily. Trust me, you can't fool me. Energy long I love her. More friendly and conscious. I'm allergic to circles, so I'm not ready for confusion. They're telling me make I show love. Stability on gonna. Everything a connection. I'm not ready for confusion.
Nah, ooh, I be like Terminator. I dey deliver. I pass the doctor. Nah, ooh, I be like Terminator. I be like Terminator.
Four times. No other name than go call mine. As I dey shanty time, no time. Monday, Italawa. Tuesday, Italaba. Wednesday, Italaba. As long as I jalaba. And they call me the Godfather. Move like an Italian. Tarabanta.
DJs, kick it.
Have you ever seen a nigga like moi? Each and every lady wanna give me one. We dey smoke weed, we no dey smoke cigar.
More music on trendybeats.com.
I no do pass King Solomon. I get high adrenaline. You know like me, one more. Get prices run along. 'Cause my guys don't balance. The sky start falling down. 30 back by. I'm still your daddy.
Olele kala, my pretty Maliami. I'm king on follow me. My dirty kala, wait on you, along me.
Afana, alaye, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àti baby yẹn? Ṣé kò fẹ́ bẹ jù ní àbí mo understand?
Ọmọ ọmọdé kò bá mi jó. Ṣùgbọ́n àwọn bẹ́ẹ̀ ni máa like. You know, as the babe dey there, everybody dey try to push themselves for me. Say, yeah, bá mi jó, bá mi jó, bá mi jó. Ọmọ ẹ̀ mo láì fún yìí maintain stand ẹ̀. Tún lọ bẹ̀ pé kébé bá mi jó náà kàn wọ́n jó ọdún. Ọmọ ìyá rí o. Àwọn bẹ́ẹ̀ ni máa ń like máa ń gbádùn máa fún àwọn class. Tọkọ̀ tra àwọn sínú bọ̀ lọ́rùn. Forget it. Gbé wa. I don collect her number. Next thing, gbé wa ẹ máa invite her for a date, máa parí iṣẹ́. Tọ́mọ bá gbà fún gbé wa ẹ mọ̀ ní fún lọ́rùn rẹ̀.
Ẹkùn.
Àwọn
Ẹkùn. Ẹkùn.
Aláìlópin ni o ìfẹ́ wa, ìfẹ́ sì kò ní tán, ìfẹ́ wa o. Aláìlópin ni o. Bọ̀kọ̀rọ̀kùn bọ̀rọ̀ sá o, àfàbọ̀sẹ̀ bùtẹ́ o. Bọ̀kọ̀rọ̀kùn bọ̀rọ̀ sá o, àfàbọ̀sẹ̀ bùtẹ́ o. Bọ̀kọ̀rọ̀kùn bọ̀rọ̀ sá o, àfàbọ̀sẹ̀ bùtẹ́ o.
Ló ń ṣàwọn
Bọ̀kọ̀rọ̀kùn bọ̀rọ̀ sá o, àfàbọ̀sẹ̀ bùtẹ́ o. Ìfẹ́ wa, ìfẹ́ tí kò ní tán ni ìfẹ́ wa o. Aláìlópin ni o ìfẹ́ wa. Ìfẹ́ tí kò ní tán ni ìfẹ́ wa. Aláìlópin ni o ìfẹ́
Ẹ wọlé lọ sùn.
Àfàbọ̀sẹ̀ bùtẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ sá o. Àfàbọ̀sẹ̀ bùtẹ́ o. Ta ló yẹ kó wá Ló mọ kó láyé mi. Ọ̀rọ̀ ìfẹ́ o, níbo la ń
Sorry, ṣàtìgbélé ni.
Àti wà lé. Take it easy.
Ah, ọmọ.
Okay, no problem.
Bye bye. Okay. Okay.
Ah, Doyin, kí ló dé tó pè mí ní pé pàjáwìrì? Kí ló ṣẹlẹ̀?
Má bínú torí Ọlọ́run. Débọ́lá ló kàn sáré pè mí láàárọ̀ yìí pé òun fẹ́ ká ní date lálẹ́.
So nítorí Débọ́lá ló ṣe pè mí ní pé pàjáwìrì?
Ẹ nà ó, mi ìmọ̀ṣọ́ tí mo fẹ́ wọ̀ lọ ni. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ló máa bá mi wọ àwọn nǹkan tó nice. Ó máa wọ̀ pé tó bá débi báyìí, wàá lè bá mi wọ àwọn aṣọ tí mo lè wọ̀ tí máa look cute, máa look sexy lọ síbẹ̀.
Ẹ gbà mí. Date lásán lọ fún ẹ, lára ẹ tí ń gbọ̀n wìrìwìrì. Lára ẹ ń jó bí ewé jóbélé báyìí. Tó bá wá ask ẹ out nǹkan?
Obìnrin tí ẹ jẹ́ kó ask me out náà. Ewu dẹ̀ ni.
Ṣáà jẹ́ kí mi bẹ̀ pick tó bá tó bá wà òkè.
Ó yá,
Ewu ló ti mú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mo ti wo gbogbo àwọn eléyìí. Mo ò fẹ́ black ni.
Mélèé yìí náà.
Black òun fine.
Mo rí pé lè wà òkè.
Yes, pink. Mo ti ẹ̀ ń wò bóyá kí n wọ jean pẹ̀lú top tẹ́lẹ̀ ni, but.
Ah, no, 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 eléyìí ti wà òkè. Ah, ah. Ó mọ bó ṣe máa ń rí inú aṣọ yìí.
Ọ̀rẹ́ mi.
Anyway, Adébọ́lá Adéyẹ lórúkọ mi. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú Dynasties Group of Company ní ẹ̀ka àwọn tó ń rí sí importation, bá a ṣe ń kọjá wọlé tá à ń kọjá jáde ní orílẹ̀-èdè wa. Mo jẹ́ ọmọ bíbí ìlú Tọ́nkẹ́rẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Tọ́nkẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni. Tọ́nkẹ́rẹ́ is a very big city. Kò jìnnà sílé Ifẹ̀. Bí mo ṣe rí ẹ ní ilé ijó, mo sọ fúnra mi pé ẹ̀ṣẹ̀ ni tí mi ò bá ní dinner pẹ̀lú ẹ. And that's why we're here.
Anyway.
So thank you so much for honoring my invitation.
Anyway, you are doing great.
So tell me about you.
Orúkọ tèmi ni Doyin Adébọ̀wálé. I'm a business lady. I run small supermarket and boutique. Anyway, anything tí ó bá ti máa mówó wá tó jẹ́ business, gbogbo ẹ̀ pátá òun ni mo máa ń ṣe. Yes.
Ìyálájé. I got the point.
Yeah.
Yeah. Sorry. Ó sọ wọn consent. Ó ní Adébọ̀wálé.
Yes.
Sorry o. Adébọ̀wálé tí mo mọ̀, wọ́n pín sọ́nà bíi mẹ́ta.
Oh.
Àwọn kan wá láti Oǹdó, àwọn kan láti Ìjẹ̀bú-Igbó, and there's one from Abẹ́òkúta. Èwo ni títí ẹ bẹ́ẹ̀? Tí Abẹ́òkúta, mọ̀ pé àwọn yẹn náà wà into irú iṣẹ́ tèmi ń ṣe, they were into importing and exporting báyìí. So which one is yours?
Anyways, none of them. Yes. Adébọ̀wálé tiwa, we are from Kwara State.
Oh, really?
Yes.
Okay. So, ṣáwọn ni the popular Adébọ̀wálé Electronics?
No. Àwa kọ́ nìyẹn. But àwa ò lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni àtàlákà. Ebi ò pa wá. We are comfortable.
Okay. Thank you.
Yes. Yeah. Excuse me.
Welcome.
Hello? Oh, mo wà all right. I'm fine. Má worry, tí n bá ti kúrò ńbẹ̀, I'll call you. Don't worry. Babe, calm down now. Tí má ṣe ń kúrò ńbẹ̀ báyìí, don't worry, I will gist you. Trust me. Okay? I'll see you later. I'll see you later. Bye.
I'm sorry. I'm sorry.
Ìfẹ́ tí kò ní tán ni o, ìfẹ́ wa. Aláìlópin ni o, ìfẹ́ wa. Ìfẹ́ tí kò ní tán, ìfẹ́ wa o. Aláìlópin ni o. Bakarokumbora sa o, afabose bute o. Bakarokumbora sa o, afabose bute o.
Thank you.
Yeah. Ó ní o fẹ́ rí mi.
Yes. Tí n bá ń sùn báyìí, ọ̀rọ̀ ẹni màmá rẹ̀. Bóyá mò ń jẹun. Nǹkan tó bá ṣáà ti mú mi breathe, ọ̀rọ̀ ẹ ló máa ń wá sọ́kàn àyà mi. Even gan mi ò lè lọ club mọ́ lately. Because mo kàn miss ẹ ni, mo fẹ́ kí mi àti ẹ jọ wà.
Ọ̀rọ̀ tó ń sọ yìí ni kí mi àti ẹ jọ wà. But èmi àti ẹ jọ wà náà ni, like we go to club together, a máa ń pàdé nígboro and all that, so we are together.
Yeah, I know, but èyí tí mo sọ ni wípé I want you to be my boyfriend. Yes, that is what I want, please.
Yeah. Ọ̀rọ̀ yé mi.
Thank you.
Mo dẹ̀ like àwọn èèyàn tó bá ṣe bó ṣe ṣe yìí. Inú ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa like èèyàn tí ò ní lè sọ fún yàn. Wọ́n á máa wá fún ẹ látìtì bákan bákan.
Èmi tí mo bá like èèyàn, gbogbo èèyàn ló mọ̀ mí. Nǹkan tí n bá ti fẹ́ báyìí, mo máa ń go fún ni. Yeah, ìgbín tèmi máa ń tẹnu mọ́gi báyìí. Ó máa gùn. I want you.
Ọ̀ sórí ìgbín ẹ tó máa ń tẹnu mọ́gi tó máa ń gùn yẹn, kò ní wá lè gun igi tẹ̀ torí igi oníyọ̀ ni mi. Tí ìgbín ẹ bá dẹ̀ lọ gun igi oníyọ̀, ó máa regret ẹ.
Mo fẹ́ regret. I want to regret. I want to, please. Jonah.
Why? Stop it. Get down from this car.
Uh-oh. I should get down from your car.
Wọ́n lè nu mọ́tò yìí.
Get down! Kí mi bọ́ lẹ́nu mọ́tò yìí. Well, ṣó fẹ́ gbọ́? Ó kéré sí gbogbo ohun tí mò ń bá rò. Àwọn bàbá ńlá kú bàbá ẹ lèmi máa ń fẹ́. Ok, torí mo ti wá bá ẹ ń sìn pé mo like ẹ, ó wá sọ̀rọ̀ ẹ di bàbá rà bí? Kémi bọ́ lẹ́nu mọ́tò yìí, mo máa bọ́lẹ̀. Àmọ́ nǹkan tí máa fojú ẹ rí ní street. Tó bá rí mi báyìí, ó máa máa sá lọ ni. Ó kéré sí mi, ó kéré sí nọ́mbà. Ìwọ máa show ẹni pepper, trust me.
Orí ẹ̀ ò pé. Orí irú mi ò.
Ìfẹ́ wa.
Ọ̀rẹ́ mi.
Yes.
Have it.
Thank you.
O mean pé ó ask her out?
I'm telling you.
Ha! O kú oríire. Ah, o kú oríire, ọ̀rẹ́ mi.
Oríire wo nìyẹn?
Ah, ah. Oríire ọkọ tuntun alálùbáríkà tó ṣẹ̀ṣẹ̀ pàdé yìí náà ni.
Ọkọ wo? Èmi ò mà tí ì sọ fún pé mo ti bọ̀.
Ha! Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ wípé obìnrin pọ̀ ń ta? Má máa fi ṣakọ.
I know.
You know?
Yes.
Ah, ó máa better kó fún ní good reply o.
Anyways, mo máa lọ fún ní feedback lẹ́nu.
Wàá sọ yes.
Of course.
Hey, that reminds me. Aṣọ tí mo mú fún ẹ lánàá yẹn, ṣó like ẹ?
Ọ̀rẹ́, ó like it seriously. Babe, ó ní ojú tó fi ń wo nǹkan gidi. Bọ̀bọ́ yìí like ẹ bàjẹ́bàjẹ́. Ṣé ló ń jí mi wò? Ó mọ kó lọ wọ́n ń wò mí lọ́tùn lósì, èmi náà dẹ̀ mọ̀. Ẹ̀mí wà ló sọ fún mi pé your outfit is fine, you're looking beautiful, you're this, you're that. As in, ṣé ló ṣe pé kò rò bí rí, ṣé ló ń gbọ̀n? Ah, matter ẹ̀, this guy is in love.
Èmi ni mo choose aṣọ yìí. Ojú ló mọ nǹkan tó yónú. Kò sẹ́ni tó máa rí ẹ bó ṣe look tush lánàá yẹn tí ò ní wo wípé ah, ọmọ tán.
Ọmọ tán o. Oh my God. Jesus, Jesus. Mami! Mami!
Àyà tó ló láì. Nígbà tí àwọn èèyàn èèyàn tó bá ti kú, tó máa ń fẹ́ nǹkan kan lọ́wọ́ èèyàn ló máa ń farahàn bẹ́ẹ̀.
Àwọn èèyàn èèyàn.
Àwọn èèyàn èèyàn tó bá fẹ́ràn èèyàn, bóyá ìyá, bóyá bàbá.
Mami, ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni? Mo ní àlá tí mo láì ó wà scary gan tí mo fi lè kóònù bedroom mi tí mo wá sí báyìí bíbáyìí. Ó yẹ kí n ti mọ̀ pé aláyẹ bà mí lẹ́rù gan ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí àwọn èèyàn tó ti lọ yẹn, ibi tí wọ́n wà yàtọ̀ síbi táwa wà. Wọn ò dẹ̀ lè wá báyìí physically báyìí páwọn bọ̀ wá báyìí sọ̀rọ̀. Ìtorí ẹ̀ ló fi jẹ́ pé tó bá rí wọn, wọ́n á fẹ́ kí kinní yẹn kó mì ẹ́ dáadáa, kó mì ẹ́, kó lè mọ̀ pé nǹkan tó ń fẹ́ nìyẹn. Wọ́n fẹ́ nǹkan kan ni. Bàbá ẹ̀ ní sọmọ wípé ọmọ lójú ló jẹ́ fún bàbá ẹ̀ nígbà tó wà láyé. Ó fẹ́ràn ẹ̀ gan ni. Ó lè máa béèrè sàrà.
Daddy. Ẹ ń bọ̀, ṣé daddy lè máa dẹ́rù bà mí ni?
Kò ní dẹ́rù báyà níbi tó wà ní ó yàtọ̀ sí bí ó yàtọ̀. Ṣé tó bá báyìí lójú ayé, ṣé wàá lè dúró ni? Ó ní lè dúró.
Ó dà, ó dà, ó dà, mami. Tó bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé daddy ní sàrà ni, ẹ jẹ́ ká ṣe fún un kíákíá because àlá tèmi lálẹ́ ọjọ́ mẹ́ta mi ò wá comfortable with it.
Ó sì yé mi.
Ó ń bà mí lẹ́rù, mi ò lè dá sùn yàrá mi. Why?
Ṣé tó bá ti ṣe sàrà yẹn, kò ní wá mọ́.
Ó dá yín lójú? Ẹ jẹ́ ká ṣe kíákíá.
A máa ṣe.
Ẹ jọ̀ọ́, torí Better.
A máa ṣe. Ó yà tí wàá lọ sùn. Lọ sùn. Àsùnjì.
Síbo?
Àbíkẹ́. Lọ sùn sí yàrá ẹ̀.
Mami, aláyé yàrá tí mo ti lára burúkú lẹ́ni kí padà lọ sùn sí. Báwo mo ṣe fẹ́ sùn?
Aṣọ ò tiẹ̀.
Mi ò lè díjú mi báyìí gan-an sẹ́fì.
Aṣọ ò tiẹ̀ lé, ó yẹ lọ sùn.
Ẹ kí n máa wò yín báyìí.
Kò sí wàhálà, ṣe sàrà.
Ó better.
Wá ṣe sàrà.
Kí ni ọ̀tọ̀ náà? Pẹ̀sẹ̀ntì 12,000 kẹsàn-án fi akọ̀ tún mú párọ̀tì fún ọmọ mi. Ṣé yóò ti lu ìyá ọmọ ẹ̀kọ́ tí ìlú ń tọ́ ni? Ẹ wo, ẹ kì í tọ̀wọ̀ fún yín o, kẹ bọ́ mi o. Ẹ lọ ra kóńbù àti bíléèdì kẹ so mọ́ ọmọ mi lọ́rùn. Ẹ wo, bàbá lọmọ mi máa tẹ o, bàbá lọmọ mi máa tẹ o, tẹ bọ́. Shut up, shut up. Èyí ọ̀tán, èyí ọ̀pìnkín, èyí bandit. Cut it, cut it, cut it, get out. Ó yọ tá o, ìlọrin táyà èmi tó tọ́ bí kò máa tẹ̀lé 10,000. Bàbá lọmọ mi máa tẹ, àbúrò ẹ̀bọ̀n kan tó tẹ̀lé rí. Ọ̀dọ̀ pé kémi wá tẹ̀lé 12,000 kó lọ fi akọ̀ tún mú pilot fún ọmọ rẹ̀. Ah, ẹ̀rọ ti táyà mi ná. Tí ìjọba máa fi gba 12,000 bẹ́ẹ̀, èmi ti sọ fún wọn. Bàbá lọmọ mi máa tẹ kọ́ lọ akó màtí báyẹ̀ fún àti bíléèdì kọ́ tó mọ lọ́rùn.
Òkú jájá, nǹkan tó ní kẹ́ wá ṣe ò tí pọ̀ jù. Ṣé ẹ fẹ́ káwọn ọmọ yín kàwé ni? Position tẹ́yìn wà lè fẹ́ káwọn ọmọ yín wà. Education is the best legacy.
Ẹ ẹ ìwé tó ìdí bẹ́ẹ̀ lẹ́yìn sí. Ta ló tọ̀ rẹ̀ fún ẹ náà? Ta ló tọ̀ bẹ́ẹ̀ fún ẹ? Tí ó dùn ẹ náà, ṣé dandan ni kọ́ ọmọ mi tiẹ̀ kàwé ni? Tèmi kó ti máa mú wáyé ni. Bàbá àwọn ọmọ mi máa ṣe, ẹni tó bá bẹ̀ mí máa gbé débè. Kí wọ́n jẹ ẹran. Ìwé tí wọ́n kà kí ni wọ́n fi jẹ? Dàmí yóò. Kọ́ jẹ́ wúwo wá jẹ mí báyìí. Ẹni tó ní ilé ìkọ́, ó sọ fún ẹ pé ìwé lòun fi kọ́. Ẹ ò ò ti jẹ. Kàbúkàbú lọ ṣe tó fi kọ́lé. Gbogbo àwọn tó kàwé ládùúgbò wa, mélòó ni wọn ló lówó? Bọ̀dá mọ́tẹ̀ tí wọ́n tọ́yọ̀ kùn kan tẹ̀ fún, wọ́n kàwé kú láyé, wọ́n kàwé pa, wọ́n fẹ̀tẹ̀ báyẹn ni. Wọ́n á sọ fún mi pé kẹ̀rọ kó táyà ìlú síbi kọ̀ọ̀kan kọ́ máa fi jẹun. Má jẹun bí ẹ jẹ́ pé o.
Ṣeré mi, èmi iṣẹ́ ọmọdọ̀ tí mo ń ṣe mi báyìí, mo fi ń towó jọ ni, nítorí pé medicine mo fẹ́ lọ study in school.
Kí o bẹ̀rẹ̀?
Medicine.
Medicine. Owó tó wàá ṣe fún yẹ̀ta yìí, owó ti dà o. Ìwọ ọ̀fọ̀ ibà yẹn mi báyìí. Ó wá fẹ́, ó fẹ́ tuwó jọ kọlọkọ fún ìjọba. Àyìndín ọmọ ẹ̀. Àyìndín yẹn. Wọ́n jẹ́ kèmí àbá tiẹ̀ o. Nǹkan ẹ̀kan tó yẹ dé. Tó bá ti tu owó ẹ̀ dọ̀tán, kó lọ sí ṣọ́ọ̀bù, kó máa dáná, kó máa tún jẹ, tó mú jẹ jẹ. Nǹkan ẹ̀kan tí mo àbá tiẹ̀ nìyẹn. Tó dẹ̀ wẹ́ kó tán ẹ, kó lọ kówó kó lọ kó fún ìjọba. Wọ́n lọ. Èmi kan yìí tiẹ̀ o, àyìndín. Tó bá ti tuwó jọ kó lọ kó fún ìjọba. Ẹ̀ ó bọ̀dà Monday. Ṣé bọ̀dà Monday tó yọkùnrin ẹ̀?
Ẹ mọ̀ fẹ́ bọ́ ọmọ mi wá, mo fẹ́ wá kọ́ bábà o, èló ni màá tán? Èmi ò ní 3,000 o, èmi ò tọ́ 3,000, 2,000 ni màá tọ́. Ẹ tẹ́ bá ti bàyẹ̀ jẹ́ kó lọ kọ́ lọ́dọ̀ bọ̀dá Cosmos.
Pẹ̀lẹ́ díà.
Yes, ma.
Kí lorúkọ ẹ̀?
Adébọ́lá lorúkọ mi.
Débọ́lá. Ìlú bo ló ti wá?
Ah, Ọ̀ṣun State now.
Ọ̀ṣun. Níbo lọ́ṣun?
Tọ̀nkẹ́rẹ́.
Tọ̀nkẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Village kan nìyẹn.
Ah, mummy, nígbà kan nìyẹn mà. Tọ̀nkẹ́rẹ́ ti di city in fact, development ti dé bá bẹ̀yẹn gan.
Ah, ó yà mí lẹ́nu ìgbà tí mo lọ last, village ni.
Ah, that was then, ma.
Ah, but ibo ló ti wá ń ṣiṣẹ́?
Wow, I work with Dynasties Group of Company. Mo wà ní the importer and export department wọn. As a matter of fact, I'm one of their top marketing executives.
Really?
Bẹ́ẹ̀ni.
Ah, for somebody tó wá láti Tonkere village, you have really achieved a lot.
Ah, well, grace.
Ah, that's good. Good luck to you. That's good. That's good.
Thank you, ma.
Ah, it is well. Pẹ̀lẹ́. Ìwọ da.
Máa mú tí ń bọ̀ mà.
Oh, it's okay.
Ẹ̀gbọ́n, kí ló ń ṣọmọ yìí báyìí? Àwọn ètò kó kiri wọn kọ́ ẹ bó ṣe máa ṣe ní olówó ni. Àbí tí má jẹ́ ń sọ nǹkan tó yẹ kí n sọ fún ẹ o. Are you stupid? Ṣo fẹ́ gun orí wọn kọjá ni? Ìgbà tó ń gbé kiri bọ̀ kí n ṣe tó ń ṣe gbé sí báyìí. Dandan ni kò gbé wá sí báyìí ni. Ọ̀ ẹ kí ló ń gbọ̀n fún sìn? Ẹni tó bá rí ẹ bọ́ tó ń gbọ́n máa dàbẹ́ ni pé mò ń kanra mọ́ ẹ. Kí ló ń gbọ̀n fún? No, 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 no. Kí ló ń gbọ̀n fún sìn?
Ìwọ náà máa gbọ́n, kí ló ṣe ẹ́?
Ah ah. Tó o bá tiẹ̀ láì dí àtẹ́lẹ̀ tẹ́lẹ̀ pàtó rẹ̀ sí débi báyìí, wà á at least wà á dẹ̀ comport ara ẹ̀. O ò tiẹ̀ ní manners rárá, o ò ní etiquette kan tó fi ṣe tó ń lò. Kí ló ń ṣe ẹ́? Get out of my sight, jàre. Idiot. Àlejò mi.
Well, ma.
Má bínú jọ.
Oh, no, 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 no.
Ìsọnù làwọn ọmọ yẹn o.
I get you now.
Tó ń kó wọn káàkiri, á ní ká ṣàánú wọn ni o. Má bínú.
Yes, ma.
Mo fẹ́ béèrè pé ọmọ mi, ṣé kìí ṣe pé òun tàn? Ọmọ tó ń wò yẹn, ọmọ lójú mi ni o. Èèrà ò gbọ́dọ̀ rìn. Tí èèrà bá rìn pínrín, èmi lè rà rìn. Tó bá fìyà jẹ, èmi ló fìyà jẹ. Wọn ò dẹ̀ ń fìyà jẹ mi.
Mommy, mo nífẹ̀ẹ́ ọmọ yín gan ni. In fact, ma, ibi tí mo nífẹ̀ẹ́ dé, bó ṣe ń wù mí látọkàn mi, bí kí a kàn ṣe gbogbo ìgbéyàwó wa, kí gbogbo ẹ̀ lóró ní pápápá, kí n máa wọn mi wá kán wá mọ̀ yín.
Àwọn parents ẹ̀ ń kọ́?
Oh, they're fine. Àwọn náà wà ní Tọ́nkẹ́rẹ́.
Tọ́nkẹ́rẹ́ náà ṣì wà?
Oh, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Okay, all right.
Mommy, in fact, mo ti bá àwọn ará ibiṣẹ́ mi sọ̀rọ̀, mo ti ń jẹ́ kó yé wọn pé mo fẹ́ ṣe transfer kúrò ní Port Harcourt tí mo wà, pé kàn transfer mi wá sẹ́kọ̀ọ́ so that I'll be closer to her.
Really?
Bẹ́ẹ̀ni, ma.
Ọlọ́run á fún ẹ ṣe.
Àmín, àmín.
Ọlọ́run á fún ẹ ṣe. Ṣé ò ní fún lóúnjẹ ni?
Mo máa prepare oúnjẹ fún ọ̀sán.
Kí ló prepare?
Okay.
Má yẹ kó ọmọ yẹn, má yẹ kó dé kitchen o. All right, Títí.
I'll be right back.
Débọ́lá, Nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan yẹn, ṣó mí ni?
Ma. Mommy, mo mì nìkan ni o.
O ní ká tètè ṣe àbí?
Bẹ́ẹ̀ni ma.
Èmi náà like ẹ̀. Bó bá ṣe fẹ́ sí ni, tó bá fẹ́ fẹ́ lójú, ń ready. Bẹ́ẹ̀ ni.
Mommy, ẹ ṣé gan-an ma.
Ah, no, no, no.
Thank you so much, ma.
Àmọ́ wow, bí mo ṣe ń wojú ẹ yìí, ṣé kìí ṣe pé òun tàn mọ́ mi ṣá?
Mommy, mo nífẹ̀ẹ́ gan ni.
Kò sí wàhálà. Ibi tó bá fẹ́ fà dé, màá bá ẹ fà. Mo dẹ̀ mí ni.
Thank you so much, ma. Ẹ ṣé gan ni ma.
Ṣé ti gbọ́?
Ẹ ṣé ma.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ta ló yẹ kó wá sọ ọ́? Ta ló mọ̀ kó láyé mi?
Ẹ ní ìṣòro ẹni ò blame ẹ. Nǹkan téèyàn bá ní ló máa ń ná ní. Wọ́n máa ní aṣẹ́gìtà ló ná ní ipò ògì. But all the same, tá a bá wo gbogbo àwọn nǹkan tí ó wà nílẹ̀ yìí, a ní láti sọ àwọn nǹkan kan tó wà very important.
Like what?
Yeah. First and foremost, ọmọ tó wà lọ́dọ̀ yín yẹn, báwo ló ṣe jẹ́ sí?
Okay. Anyway, ọmọ ọ̀dọ̀ wa ni, housemaid wa ni. Ìgbà tí a nídìí ọmọ ọ̀dọ̀ ni mo bọ́rẹ́ mi kan sọ̀rọ̀ ní Ẹ fúnlẹ̀.
How many liter?
Ìgbà tí mo bọ́rẹ̀ mi kan sọ̀rọ̀ pé I need housemaid, ló bá mi mọ́ ọmọ yẹn wá. Ó ní pé ìyá ẹ̀ need the help, pé kíní kan. Àtìgbà yẹn ló ti wà lọ́dọ̀ wa ṣá. But problem tí mo ní ni wípé àtìgbà tọ́mọ yẹn ti dé, ó dà pé spirit wọn àti mọ̀ọ́sẹ̀ kò bára wọn lọ, because ó mú ọ̀rọ̀ àwọn àgbàlagbà náà, bó ṣe máa ń ṣe, ó ti yẹ mí mọ̀ bí a kò sọ pé ti old age ni àbí nǹkan kan. Kò ṣáà sí nǹkan tọmọ yẹn ṣe tí mọ̀ọ́sí mi ń like ẹ̀ bákan bákan yẹn ni mo ṣe fẹ́ put ẹ̀ ṣá, but ọmọ yẹn ó ṣì ń try ṣá, ọmọ yẹn ń try. Yeah.
Maybe, but what is it no? Sùúrù ni ẹ máa fi bá gbé. Àwọn àgbàlagbà máa ń fẹ́ kí wọ́n ṣe nǹkan wọn in an orderly manner. But no, àwọn ọmọ ayé ìsìn torí ara wọn ò balẹ̀. Ṣé lè ṣe kó tán ni?
No. Anyway, ṣòro ń tèmi tó máa fi lé tèmi, ọpẹ́ mi pọ̀, mo wà òkè pẹ̀lú ẹ̀. Yes, because ọmọ tó da, ọmọ tó neat, tó mọṣẹ́ lè ṣe dáadáa ni. Ó mọṣẹ́ ṣe gan-an.
Yes, ma'am.
Ẹ ṣe tán àbí?
Yes, ma'am.
Okay, ẹ jẹ́ ń ṣe transfer sí.
Hello, jẹ́.
Oya. 80.
Pé okay.
33.
Okay.
67 64 53.
Oh, 30K, right? Ah.
Okay, sir. All right, Thank you, sir.
Thank you.
Okay.
Ṣọmọ tó máa fi lé tèmi.
Ìfẹ́ mi bọ̀ wálé o, ìfẹ́ mi bọ̀ wálé.
Ó ga ọ. Ṣé torí ring ló ṣe jẹun?
No, no, I'll eat. Don't worry. Máa jẹ.
Oh boy, máa mean business o.
I'm telling you.
I'm very sure kó ti ń wáyàwó kó tó pàdé ẹ̀.
Really?
Yes. Mo lè tún padà sẹ́yìn. Tí ò bá kí n ṣe pé ó ti ń wáyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Báwo ló ṣe máa sáré propose sí ẹ bẹ́yẹn? Ṣé ìwọ orí bó ti fast jù?
Well, I'm a lucky girl.
Of course you are. Congratulations.
Thank you, baby.
Doyin.
Yes.
Mo ti fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀.
Go ahead.
Ìgbà wo ni bọ̀bọ́ ẹ fẹ́ ṣe introduction pẹ̀lú ẹ?
Anyways, gẹ́gẹ́ bí nǹkan tó bá mi sọ, ó jẹ́ kó yé mi pé very soon òun máa mú mi lọ àwọn parents òun. Maybe from there, I'm a plan on introduction and all that.
Wow.
Yes.
Èyí wù mí o. Ìwọ Ọlọ́run, níbo lójú ẹ wà?
Oh.
Àṣírí ilé fún mi o. Èyí wù mí o. Ah, ọ̀rẹ́ mi onílọ́ọ̀kì.
Wọ́n bẹ̀rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
You can say that again. I'm a lucky girl. Babe, forget it. Ìrètí ẹ̀ náà ń bọ̀. Fọkànbalẹ̀. Anyway, ṣorí oúnjẹ tó gbé sílẹ̀, wàá rí i pé mi ò fọwọ́ kan látàárọ̀.
Kí ló dé tó jẹun?
Tó túmọ̀ sí pé swallow wù mí jẹ. Ṣorí lè ní, mo fẹ́ gbé e jáde ni because this calls for celebration.
Wow.
Mo fẹ́ ká lọ enjoy ara wa ní town.
Ẹ má jẹ́ kí n jẹ́ lè mọ́ gbà yẹn.
Ẹ gbélé kò kàn mí. Ọ̀rẹ́, go and change. Jẹ́ ká wọ town. Mom, ẹ má bínú sí mi pé mo pẹ́. Mo sáré tidy up yàrá mi ni.
Doyin.
Ma?
Ṣé Débọ́lá ò tiẹ̀ bí ẹ léèrè pé àbí kó suggest pé òun fẹ́ introduce ẹ sáwọn parents ẹ̀? Torí bó ṣe wá ń jọ yẹn náà, ó sọ bí ẹni pé kíákíá kíákíá kí gbogbo ẹ ti ready. Tèmi náà dẹ̀ ti ready tí mo ti ń try láti máa.
Kò ń ṣe pé kò make attempt. Ó sọ bákan bákan, but kò kàn tí fún mi ní particular date ni. But ó jẹ́ kó yé mi pé very soon a máa lọ.
Very soon?
Yes.
Kò sígbà tó ń jẹ́ very soon. Ah, Doyin. Hey, nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ ni pé ṣé o rí, ọkùnrin ní ète, ọkùnrin dẹ̀ ní ọgbọ́n. Ọkùnrin ò kọ̀ láti ṣe anything láti win heart obìnrin. Tó bá win heart ẹ̀ kọ́ ni problem o.
Kó jẹ́ pé ó ní ìfẹ́ ìjìnlẹ̀ sí i ni mo ń sọ fún ẹ o. O gbọ́dọ̀ shine ojú ẹ dáadáa.
Ṣé nǹkan tẹ́yìn tọ́ láti sọ fún mi ni pé ìfẹ́ ẹ̀tàn ni Débọ́lá ní sí mi?
No, èmi ò sọ bẹ́ẹ̀ o. Ah, mi ò lè sọ pé ìfẹ́ ẹ̀tàn ni o.
Bọ̀rọ̀ yìí ò yé mi.
Ẹ ṣe tó bá jẹ́ pé tí ò bá jẹ́ ìfẹ́ ẹ̀tàn táwa rò pé ìfẹ́ ẹ̀tàn ni, ṣó mọ̀ pé ara wa la fi cheat yẹn? Nǹkan tí mo sọ fún ẹ ni pé obìnrin máa ń ṣèraró díẹ̀, o kàn ní déédéé máa jábọ́ sí lọ́wọ́ tàbí kó o da gbogbo ara dé títí ìgbà tí ẹ fi máa ṣe wedding tó máa mú ẹ dé registry. Ṣó ti yẹ? Ojú mi ti rí, ojú mi ti rí pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tí mo ti rí tó jẹ́ pé ọgbọ́n ọ̀nù ṣá ni ejò ń lò. Again, mi ì fẹ́ kó expose gbogbo financial status ẹ̀ àti gbogbo property daddy yàtọ̀ sí ìyí tó ti rí. Mi ì fẹ́ kó expose ẹ̀ fún o. Ẹ náà.
Mami,
ẹ́.
Gbogbo ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó yé mi dáadáa o.
Ẹ.
Ẹ wò, Débọ́lá tẹ́yìn mò ń sọ ń pa yìí, tẹ́ ẹ mọ̀ yìí, Débọ́lá ò kì í ṣe gold digger, mami. Kò ń ṣe ọkùnrin tó máa ń dúró pé ìgbà tóbìnrin bá fún òun lòun máa tó show ẹ̀ ní love àbí lòun máa tó take care àbí anything. No, kò wá after owó mi, kò kí ń wá after owó obìnrin. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. But ẹ má worry, ṣé ẹni gbogbo tẹ́ sọ ó yé mi dáadáa. Ẹ má worry, màá wá careful.
Má kò dànù sí ọkọ mi.
All right, ma. Yes. Ṣọ́ ti fún yín lóúnjẹ, ṣé ti jẹun?
Èmi ò sì jẹun kankan o.
Ẹ má, ẹ jẹ́ kí n fún yín soft drink ẹ jẹ́ step down.
Kankan jàre.
Mami.
Màá jẹ tó bá yá, kò tí ibi tí mo ti jẹ kò tí ì digest.
Are you sure?
Má fi bí pa mí, mi ì fẹ́ sanra jù báyìí lọ.
Ẹ bá sọra, ẹ bá sọra, owó ìpọ̀ wà.
Sọ́ra ẹ̀. Sọ́ra wo? Sọ́ra ẹ̀ o.
Mom, see, I'm coming.
All right.
Aláìlópin ni o, ìfẹ́ wa.
The good news is, wọ́n ti approve transfer mi wá sẹ́kọ̀ọ́.
Wow.
Yeah. Sorry, but sọ fún mi pé okay, no problem. Mo lè lọ fún seminar yẹn, mo lè wà ń bẹ̀ for the workshop and all that and the training in Lagos, and it's gonna take me like a year course. Mi ò really need seminar yẹn, mi ò need training yẹn, but because I wanted to be close to you, because mo feel pé kò make any sense kí wọ́n wà lẹ́kọ̀ọ́ mi, kí mi wà ní Port Harcourt. Like, as far as I'm concerned, that's a long distance relationship. Nǹkan téèyàn bá filẹ̀, òun lẹ́nu ewúrẹ́ máa ń tó. So I want to be close to you so that ìfẹ́ mi àti ẹ̀ á lè wọ̀, gbogbo preparation tá a fẹ́ ṣe towards the marriage and all that, á lè speed it up, and that's it.
Oh, thank you so much.
You're welcome there.
I love you.
I love you too. Come on now. Though, company wa fún mi ní accommodation.
Okay.
But ibi tí wọ́n fún mi yẹn, mi ò really like it. Yeah, kò wá up to my taste and standard. So mo wá hotel tí mo kàn lè put in sí for like a month or two, pending time tí màá fi gather me together and all that, so that I can.
No, darling, má ṣe báyẹn. Báwo ni ọkọ mi ṣe máa wà lóòtẹ́ẹ̀l tí ilé popsi mi tó yẹn? Èmi àti mọ́mísí mi nìkan là ń gbé bẹ̀. Yes, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ nulẹ̀ yẹn tí o ò ní rí. Babe, ó ṣe jẹ́ ká ṣe báyìí, please. Bóyá kò move in sọ́dọ̀ wa náà, for a while tó máa fi rí taste ilé tó bá fẹ́, then tó bá ti get accommodation, then ó máa.
Ah, babes, that sounds ridiculous. Báwo ló ṣe ní kí adúrú mi, someone of my caliber, kí wọ́n move in sọ́dọ̀ obìnrin? No, it's not done. Ah ah, no, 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 no. See, aráyé gbọ́kọ̀ wọ̀ pé ṣọ́lẹ̀ ni bọ̀bọ̀ yìí ni, ṣé jígolo ni, ṣé irú èèyàn wo ló jẹ́ tó kó kúrò nílé ẹ̀ tó wá kó sílé obìnrin?
No, no, no.
For crying out loud, èló ló ṣé ọ̀wọ́n epo àbáyé lówó rà, èló ló ń gba hotel?
Bẹ́ẹ̀, má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
I can pay for the whole year.
I understand. I know you have the money.
Babes, I'm a big boy.
See, let me tell you something. Okay, èmi ni mo offer ẹ̀. Kò ṣe pé wọ́n lòdìdí sọ pé o fẹ́ wá sílé wa. Yeah, now. Kò sí point fún mi pé o lọ sí hotel, o lọ lodging, o wà lóòtẹ́ẹ̀l, o ń bẹ àánú tílé wà ń bẹ̀ tó tóbi tó yẹn. Babe, sorry, nǹkan tó kàn máa ṣe fẹ́mi ni wípé ìwọ kan tó bá ti di ọ̀la kan, pack àwọn nǹkan tó máa pọ̀ need. Come to my house. Ó máa feel comfortable, ó máa wà okay. Tó bá dẹ̀ ti rí ibi tó like tó wùn ẹ́, then a máa lọ gbà yẹn, àbí?
Mo ti gbọ́ ẹ. I think about it. But can we just talk about something else?
Think about it. Just accept.
Come on, jẹ́ ká.
Just tell me.
Hello.
Pópó ti gbọ́.
Ṣé ká ṣe fàájì wa bí wọn?
A máa ṣe fàájì.
Yeah, ṣó ìfẹ́
Ṣó ti gbọ́?
Seafood, right?
Are you moving too?
What?
Tán ni ìfẹ́ wa, aláìlópin ni o. Ó rọ̀ṣà, àfàbọ̀sẹ̀bùtẹ́ o. Ó rọ̀ṣà o, àfàbọ̀sẹ̀bùtẹ́ o.
Yeah, ọkọ mi pọ̀.
Sir.
Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan.
Yes, sir.
Kí ló dé tí o ò sí ní school tó fi ń ṣe irú iṣẹ́ tó ń ṣe?
Kì í ṣe pé kò wù mí náà láti má wà ní school, but kò sí much lọ́wọ́ àwọn parents mi. Ìdí nìyẹn tí mo fi ń ṣe iṣẹ́ yìí, so kémi náà lè gather owó kí lè fi further mọ̀.
Tó túmọ̀ sí pé o lá ambition láti further education ẹ̀.
Yes, sir.
Okay, that's it. Má bínú, ibo làwọn parents ẹ wà? Iṣẹ́ wo ló ń ṣe?
Mummy mi wà ní ilé, but my daddy is late. Mi ì gbọ́njú mọ́ wọn.
Oh, I'm sorry about that. I'm sorry about that.
Thank you, sir.
So, mummy ẹ kọ́, iṣẹ́ wo làwọn ń ṣe?
Mummy ò ṣiṣẹ́ kankan nítorí health wọn.
Kí ló ṣe wọ́n?
Nítorí pé wọ́n ní accident, ó dẹ̀ affect ẹsẹ̀ wọn, so orí wheelchair ló wà.
Oh, I'm sorry about that.
Thank you.
You must have been through a lot. Like, at your age, ó ti popsi ẹ ti kú, mummy ẹ wà lórí wheelchair and all that. So báwo lẹ ṣe ń survive? Ibo lẹ ń gbé?
Ọ̀dọ̀ àbúrò mummy mi ni à ń gbé for now.
You see, ilé ayé yìí, wọ́n máa ní téèyàn bá fẹ́ ga, ẹsẹ̀ àtínrín. Èmi tó ń wo yìí náà, tí n bá sọ àwọn ìpèníjà tí mo ti face ní ayé fún ẹ, I was shocked. I've seen a lot. I have faced a lot. I'm still facing it. And I can tell you that I'll be out of it. Ìwọ náà, Ọlọ́run á fún ẹ ní the strength and the grace láti carry on. And lágbára lọ́wọ́ Ọlọ́run, you'll be successful in life.
Amen.
Just stay focused. Hmm?
Yes, sir.
That's all I have to say.
Yes, sir. Thank you, sir.
All right, good night, pẹ̀lẹ́. It's all right.
Thank you.
It's okay.
All right, sir.
It's okay.
Good night.
Ọkọ mi. Ojú mi ojú ẹ o. Mo mọ̀ pé lílọ tó ń lọ yìí torí èmi àtọmọ ẹ̀ ni. Wọ́n dẹ̀ ní tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Àmọ́ mo mọ̀ pé kéèyàn fọlóyún sílẹ̀ kò easy. Èmi nìkan gbogbo inú ilé. Bómi ìlé ní kó má lọ torí mo mọ̀ pé tó bá dáa fún ẹ, ó máa dáa fún èmi àtọmọ tí mo fẹ́ bí ni. Àmọ́ mo wá fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ẹ́ kan ni. Má gbàgbé ẹni síbí. Torí ọ̀pọ̀ nínú marriages ló máa end by tọkọ bá ti lè lọ àbí tí ìyàwó bá ti lè lọ. Wọ́n máa ń padà gbàgbé ara wọn ni. Mi kò fẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé mo lóyún sínú? Bí kò rántí pé ó fi hàn lé síbí báyìí. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ká ní mo nírú èmi ni, mi ò ní lọ. Ṣùgbọ́n ṣé bá ṣe máa continue náà rèé?
I know.
See, everything tí mo fẹ́ lọ ṣe torí ìwọ àtọmọ mi ni. So that tí máa ti débẹ̀, owó tí máa ṣe wọ́n sọ, wọ́n máa send owó sí ẹ. A dẹ̀ máa plan bí iná ṣe máa wá bá mi lọ́hùn yẹn. I love you.
I love you so much.
Ó dá lójú pé mi ò ní dá ẹ, mo dẹ̀ máa padà wá bá ẹ.
Àmín o. Ọlágòkè, Ọlágòkè, Ọlágòkè. Ìtòṣe yóò dá o, ìtòṣe yóò dá o. Ìgbà tó ń lọ, tí dùnú tó yàyà la fi sí ẹ lọ, nírètí wípé Ò ní pé padà wá mú mi gẹ́gẹ́ bó ṣe ṣèlérí. Lóòótọ́ ló pé ó ń bọ̀ wá mú mi, àmọ́ òun ẹ̀ lásán ni mo gbọ́, mi ò rí ẹ. Lágòkè, mi ò rí ẹ. Ọmọ ìjọ ẹ̀ sọ pé òun máa rìnrìn àjò alọ́ òde o. Ó wá, mi ò rí ẹ. Gòkè, kò dáa, kò dáa.
Òjò ń payọ̀, inú orí dùn. Òjò ń payọ̀, inú orí dùn. Orí, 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 orí gbọ́. Rántí pé oòrùn wáyọ̀, oòrùn wáyọ̀.
Ibo lẹ tuntun rí picture yìí? Ẹ tútù bẹ̀rẹ̀ o. Ẹ wò, ṣe mọ̀ pé ẹkún àti ìrònú tẹ̀sùn títí títí tí tó bá yín dé stage yìí, òun lẹ tuntun fẹ́ ra wọlé yìí. Sister mi, ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́.
Ìsunkún mọ́, bínú. Ìsunkún kò ṣe jù mí. Ó dùn mí ní. Ó dùn mí gan.
Ẹ má sunkún mọ́. Ẹ wò, mo understand. Mo bó ṣe ń ṣe yín. Àmọ́ ẹ máa ní láti gbé kúrò lọ́kàn pátápátá ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí nǹkan míì tá a rò kó má bàa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́. Ẹ má sunkún mọ́, sister mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Fún mi, fún mi. Ké mọ́ mi, ké mọ́. Má gbà, má gbà lọ́wọ́.
Ìgbà kí lẹ máa jẹ?
Máa jẹun, máa jẹun.
Ẹ ṣú.
Nǹkan tó bá ti sọ máa jẹ.
Ẹ ṣú. Ẹ pẹ̀lẹ́ ṣe gan.
Òrùn wáyọ̀ lọ́jọ́ kan. Ẹni tó gbé bùn ìkà sílẹ̀, mo fẹ́ kó yé pé ọmọ rẹ̀ á jẹ́.
Tó wọn ná, tó wọn ná. Ọmọ ọdún mélòó ni ẹ tọ̀tọ̀ pé kò sí oríkì tó lè kì ná? Kí wọ́n ti ẹ ná?
Bọ̀dà Jájà, so ẹ̀ ń fojú di mí àbí? Ẹ pé mo kéré, mi ò kéré lọ́jọ́ orí o. Okay.
Tó wọn ná, tó wọn ná. Ó bó ṣe wà yín sìn, o lè kí oríkì ti gbogbo oríkì. Ọ̀yá, kí ló mọ oríkì tọ̀tọ̀ yín?
Mi ṣe ní mọ̀, mo mọ̀, máa kì í fún yín.
Tó bá mà ti bẹ̀rẹ̀ o, ò lè má ti parí ẹ̀. O fẹ́ máa wá ẹ̀mí.
Ó yẹ, ṣé kí n kì í?
Ó yá, kì í.
Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà alábàjájá relé o, Ọ̀yọ́ ọdún joyin lọ, ọmọ ikú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe, ọmọ òfò tófò ò gbọ́dọ̀ gbédè, ọmọ ikú tí ń pani tí màmá ń dúpẹ́, òfò tí ń ṣe ni tí bàbá ò gbọ́dọ̀ gbin, ọmọ àkóbá ilé, àdábá òde, àdábá ilé.
Tí wọn náà wàá kọ̀ tì ní ọdún ó ṣe jẹ́ pé nǹkan burúkú ló kọ̀ kún gbogbo kan tó ń sọ. Ìwọ lọmọ òfò, ìwọ lọmọ òfò, bí ó ṣe yẹ kí ó ṣe jẹ́ nǹkan burúkú nìkan ni ó kì í ná. Ó yá, continue náà, ìwọ̀n bẹ́ẹ̀ wàá tọ̀ nǹkan gidi. Ó yá, continue.
Ọmọ ikú tí.
Ìyọ̀ tán. Má kì ara ẹ̀ mọ́, kò tó fẹ́ mi débẹ̀. Ó yá, kì mí náà.
Kíkì ọmọ ìlú wo ni?
Ok. Tí wọn náà, ọmọ ìlú wo ni mi náà?
Kí n tèmi.
Ọ̀dọ̀ fẹ́ mi ò rántí, mi ò rántí.
Ó dà, ọmọ ìlú wo ni bàbá yín, dádì yín?
Ọ ti dádì mi yẹn, ìgbà tó bí mi, wọ́n sọ pé tó bá wọ̀ mí dáadáa, mo jọ lánàá jù wá náà. Ibi báyìí títà yẹn, mo fi jọ àwọn onímọ̀ tó wà ní backyard yẹn, ibi tá a ti máa lọ́wọ́ yẹn. Tó bá wá wọ̀ mí lọ sókè, mo jọ ìyá lálejì.
Ẹ gbà mí.
Àmọ́ wọ́n sọ pé nǹkan ẹ̀kọ́ tí mo fi jọ dádì mi tí kò dẹ̀ rọ̀ lára mi ní pé ààfin ni dádì mi, ìsàlẹ̀ nìkan mo bú bá tí.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yín ò tí ì yé mi.
Kò yé mi náà, kò yé mi. Ìbọ̀dà dúró ná, ọmọ Nàìjíríà ni mí, ó yá kẹ́kì Nàìjíríà.
Ṣé kàkà national anthem ni?
Nǹkan tó bá ti wùn ẹ́ ni, ṣèbí wọ́n lọ́dọ̀ pé kò sí nǹkan tó mọ̀.
Èmi ò mọ oríkì Nàìjíríà o. Ẹ̀nà.
Iṣẹ́ ọmọ Nàìjíríà náà kọ́ ni wọ́n ni.
National anthem mo mọ̀.
Ọ̀yá kàánú.
Àṣebẹ́yìn gangan lọmọ Nàìjíríà, àjọ máa kà ní.
Ìwọ kí ọmọ Nàìjíríà.
Àjọ máa kà ní.
Ọ̀yá. Ètè ẹ̀yìn ó yá bẹ́ẹ̀ ẹ̀ ṣé ò lè mọ ẹ ni.
Wá jẹ́ pé Nàìjíríà.
Jẹ́ kí n máa bá ẹ lò.
Kíni bẹ nígbó? Kíni bẹ nígbó? Kíni máa wú mọ́ wú mọ́ wú mọ́ wú mọ́ wá o.
Kíni bẹ nígbó?
Àní kíni bẹ nígbó tí mo máa wúru mọ́ ni o.
Bí ó pani jẹ, kó kúkú pani jẹ.
Kí ló pamọ́ sí kọ̀kọ̀ tẹnìkan kò rí o?
Bí ó sì pani jẹ, kó má ṣe dún màwúrú màwúrú mọ́ni mọ́.
Ọwọ́ ti pa o, ẹsẹ̀ ti pa. Gúnyángúnyán ayé kan kò gbọ́dọ̀ sọ̀rọ̀ koro. Ìdágìrì nílé lóko, ìdágìrì nílé lóko.
Kí ló ṣẹlẹ̀? Pẹ̀lú àwọn yẹn. It's okay. It's alright, it's alright. Sori téèyàn bá yín nice mẹ́ báyẹn, nǹkan téèyàn máa ń ṣe ni wàá tàka sí mẹ́ta lẹ́yìn. Aláàtìrún òdì kò ní ṣe lórí mi. Aláàtìrún òdì kò ní ṣe lórí mi. Aláàtìrún òdì kò ní ṣe lórí mi. Ṣe lẹ́mẹ́ta.
Alátìrún òdì ò ní ṣe lórí mi. Alátìrún òdì ò ní ṣe lórí mi.
Wàá wá yí ẹ̀gbẹ́ mi tó fi sùn tẹ́lẹ̀. Wàá lọ ẹ̀gbẹ́ bomi. Wàá change pillow ẹ̀. Wàá kọrí ìsapá bomi. Yeah.
Is that all?
Ẹ̀ that's all. Kò sí nǹkan. Alágọ̀. Wà ní ríbi. A máa sọ tílẹ̀ bá mọ́.
Scared.
Yeah. Má worry, má worry, má worry. Sùn.
Okay.
Change position ẹ̀.
Ìfẹ́ wa aláìlópin ni o. Ìfẹ́ wa, ìfẹ́ tí kò ní tán ni. Ìfẹ́ wa aláìlópin ni o. Ìfẹ́ ìfẹ́
Ẹniọlá, ẹ̀rù bà mí gan. As in, I was so scared. Ó dàbí pé mi ò rírú nǹkan báyìí rí láyé mi ni. Àánú dẹ̀ jẹ́ lẹ́ẹ̀kejì tí máa lárò àlá tí mò ń láì. The last time tí mo lálàá yìí, ṣé ni mo lọ sọ fún màmí tí wọ́n ń jẹ́ kó yé mi pé bóyá popsi nídìí sàárà ni, pé ṣé mo mọ̀ pé mi ni ẹyin lójú wọn, pé bóyá tó ẹ̀ náà ṣe ń tà láti fara hàn mí, pé òkú tó bá ti kú báyẹn tó bá ti ń tà láti fara hàn yàn, pé bóyá ẹni yẹn nídìí sàárà ni ká ṣe sàárà fún wọn. Kò tí ẹ yé mi.
Irú àlá òṣì jàtijàti wo wá nìyẹn? Ẹ babe, ṣé o dẹ̀ ti ṣe sàárà yẹn ṣá?
Mọ́mísí ló ṣe sàárà yẹn ń gbà yẹn, èmi ti ẹ̀ kọ́. Wọ́n ti ṣe é, mo dẹ̀ rò pé ó yẹ kí yẹn ti lọ nìyẹn. Mi ò dẹ̀ believe lórí àwọn òkú kan tó ti kú wá ń bá láàyè sọ̀rọ̀. Ìyẹn ò possible now, superstition lásán ni.
Ṣé torí àlá tó láì, ó máa better kó lọ rọ̀ fún mọ́mi. Ṣó mọ̀ wípé àgbàlagbà ni wọ́n?
Wọ́n sì ò sí around for now. Yes. Ó dẹ̀ máa ṣe díẹ̀ kó tó di pọ́n dé.
Kí ló máa wá ṣe báyìí?
Kò tẹ́ yé mi, ànẹ́rù ṣà ń bà mí. Inú ilé yẹn ń bà mí lẹ́rù gan-an àti sùn báyìí problem ni. I don't know.
Ó mọ nǹkan tó máa ṣe. Ṣé wàá kúkú wá sùn sọ́dọ̀ mi? Kò wá wà lọ́dọ̀ mi for the meantime.
Ah, no, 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 no. Má worry. Débọ́lá máa mọ nǹkan tó máa ṣe sí i. A máa take him because for now, ó ti put up sọ́dọ̀ wa. She to understand. Mo dẹ̀ mọ̀ pé a máa monitor mi for now. Má worry. I'll be fine. I'll be fine. Ó kàn yẹ pé ẹ̀rù ń bà mí ni, kò easy bẹ́ẹ̀. Okay. You know? Ẹ̀rù ń bà mí, mi ò ṣeré o. Ẹ̀rù ń bà mí gan-an ni. Just, in fact, mi ì mọ mo ìfẹ́ ṣe, mi ì dẹ̀ fẹ́ sọ fún Débọ́lá because má ní kí n sọ fún òun náà, ó lè máa bà á lẹ́rù.
Ìwọ ni mọ́mọ́ yọjú sí mi. Gòkè, Ọlágòkè, kí ló dé tó o roko tó o darí dé? Kí ló dé tó o rodò tó o dẹ̀yìn bọ̀? Kí ló dé tábàtà ẹ̀ ta kété bí ẹni tí ò bódò tán? Kí ló dé? Gòkè, kí ni mo ṣe fún ẹ tó lè tó yìí? Gòkè, tí ẹ kọjú sí mi, ṣé bí ìwọ ni mò ń bá sọ̀rọ̀ látàárọ̀? Ọlágòkè. Gòkè. Ọlágòkè. Gòkè. Gòkè.
Kí ló gbà máa dání ká kò mọ̀?
Ayé màlẹ́.
Kí ló gbà máa dání ká kò mọ̀ wò?
Gòkè. Gòkè. Ah, Ọlágòkè, níbo ló wá wà báyìí? Rẹ̀mí!
Ah, Jesus.
Ah! Rẹ̀mí!
Sister mi. Ìpẹ̀lẹ́, ìpẹ̀lẹ́. Ìpẹ̀lẹ́.
Mo rí Gòkè ń sìn ni. Òun ni mo wá fẹ́ dìde wò ó pé kí n wò ó bóyá ó wọ yàrá ni àbí nǹkan kan. Ó dẹ̀ pàlà ni mo lá ṣá. Èmi ó dẹ̀ pàlà ni mo lá.
Mo ṣe ra yín lè ṣe Gòkè again, Gòkè again. A ní kí gbàgbé ọ̀rọ̀ Gòkè yìí.
Àlá ni mo lá.
Òun lè ti ṣubú yìí. Tẹ́gbọ́n ní ìdẹ́ni tí ni máa pè mí.
Ó sùn ní mi lè fẹ́ disturb ẹ.
Ìpẹ̀lẹ́.
Èmi àlá ni mo lá.
Ìgbàgbé ọ̀rọ̀ Gòkè, sister mi. Ẹ kọ́kọ́ jókòó.
Àlá ni mo lá.
Ọlágòkè, tó bá máa wá kó wá, má dẹ́rù bà mí lójú àlá. Yé yọ sí mi bó ṣe yọ sí mi yìí, jẹ́ kí n fojú kojú pẹ̀lú ẹ. Torójúkòrò kì í pójúkòrò jẹ. Má dẹ́rù bà mí, má kọ́kàn mi sókè, má jẹ́ kọ́kàn mi pòrúurú. Ó mọ̀ kí gbogbo ìgbà tí bá ti rí ẹ, ìbànújẹ́ máa ń bá ọkàn mi nítorí pé mi ò rí ẹ lójúkorojú. Ewúrẹ́ ò sọ pé òun máa jẹ lọ àjẹdé. Àgùntàn ò sọ pé tóun bá lọ òun ò ní padà. Ọlágòkè, ó ti pa mí lápá sáyé, má pa mí tán. Ṣé nígbà tí bá kú kó tó dé ni? Ọkọ mi, jọ̀ọ́, jẹ́ padà wálé ọkọ mi. Ọkọ mi, jẹ́ padà wálé. Ọkọ mi pòǹgbẹ ẹjọ́.
Ọkọ̀rọ̀kùn bọ́ra sá o, àfàbọ̀sẹ̀ bùté o. Ọkọ̀rọ̀kùn bọ́ra sá o, àfàbọ̀sẹ̀ bùté o.
Màámi, mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé for a short time ní Débọ́lá máa fi wà níbí báyìí. Ó máa tó move in síbi tó bá fẹ́ gbé e.
Ẹ wá gbà mí. Ṣé o gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀ ṣá?
Mo gbọ́ dáadáa.
Mo ní kò right. Ah, báwo ni ọkọ àfẹ́sọ́nà ọmọ ṣe máa wá jókòó sílé àná ẹ̀ tó máa lóun wálé? Ṣé ó wá agent sí kò tí ò bá rí agent máa bá wá agent?
Màámi, kò ṣe pé Débọ́lá wá jókòó síbí báyìí.
Àní kò right.
In fact, pé Débọ́lá wà ń báyìí gan kò wú. Èmi ni mo insist pé kó máa bọ̀ ń bí because bó ṣe dé kò ń bí báyìí, hotel ló fẹ́ lọ. Mo dẹ̀ mọ̀ pé reason tó wá sí báyìí torí tèmi gangan ló ṣe gba transfer wá sílùú yìí, kó lè máa take care mi, kó lè máa monitor mi. Màámi, nígbà tó dẹ̀ dé, ó ló fẹ́ lọ sí hotel, mo ní no, jẹ́ ká wálé. A dẹ̀ pé agent adé láti wá wọn lé. Àwọn onítọ́ dẹ̀ bá get, mo rí pé kò wà bí 15. Mo ṣe ní okay, ní sùúrù, jẹ́ kó farabalẹ̀ wá wálé tó wà okay, tí mo pé máa fit ẹ̀, tó máa wà, tó máa wà okay, tó pé tó máa fi wá sílé fiancé mi ní weekend, màá lè ṣe bó ṣe wù mí. Ṣe to understand? Gbogbo ilé ìtàn bá rí pátápátá, kò sí ìtò wà okay. Ìtúrẹ́ mo ṣe wò pé kó wá manage mi báyìí, at least fiancé mi ni. Màmí, kò sí big deal inú yẹn náà. Ẹ kò fún time díẹ̀, ó máa arrange ara ẹ̀, ó máa kúrò.
Ẹ lódò yín. Tóun fúnra ẹ̀ bá jẹ́ ọmọ tó lójútì, tó jẹ́ ọmọ Yorùbá, á mọ̀ pé tí ọkọ ọmọ bá kú sílé àná, ojú window báyìí náà ṣe máa gbà sọ síta.
Ọlọ́run ò ní jẹ́, màmí.
Ọlọ́run jẹ́ kọ́kọ́ tèmi kú o, èmi ò ní di opó ọ̀sán gangan. Irú òwò lẹ́ ń sọ lẹ́nu iná o. Ayé jẹjẹjẹ, màmí, kò sí big deal nǹkan tó wà lẹ̀. Kí ni big deal yín pé bàbá mi kọ́lé?
Big deal wà.
Bàbá mi kọ́lé. Fiẹ́ǹsì mi, ẹni tí mo fẹ́ fẹ́, ọkọ àfẹ́sọ́nà mi for that matter, ó wá ní problem accommodation. Mo wá gbà sínú ilé ń bí. Màmá mi wá insist pé kó jáde, kò tí àwọn lọ́rùn. Ẹ jọ, kí ló wà ń bẹ̀ gangan?
Wo, tí ojú ò bá tì yín, ojú ti èmi. Tí ojú ò bá ti èmi, ojú ti àwọn ará àdúgbò fún wa. Ṣé kò yé mi nǹkan tó ń sọ? Ìwọ rírú ẹ̀ ládùúgbò tó rí ọkọ ọmọ tó wá jókòó ti ilé ìyàwó ẹ̀, tó jókòó síbẹ̀, tó ń gbé bẹ̀?
Mami, Débọ́lá ò jókòó síbí yìí.
Mo ní kò comfortable fún mi. I don't feel comfortable with it.
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ kàn fún wa ní little time, bóyá bíi just like 2 weeks.
Irọ́ ni.
Tí a fi máa get ilé mi.
Irọ́ ni. Tó bá kọjá 3 days, I will have him arrested. Òótọ́, màá dúró lè mọ́ ni. Kí ló dé?
Mami.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló dé? Kó lọ wálé sẹ́, kó lọ wá. Tó bá kó ní agent, kó sọ fún mi kí n fún ní agent. Tí o bá kó lọ sọ́tẹ̀l, hotel wà tòsí.
Ẹ má fún
Èmi ò bá ní ká má kọ́rọ̀ mọ́mì dànù. Ó máa better kó jẹ́ ká gbọ́ nǹkan tí mọ́mì ń sọ. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí àgbàlagbà rí lórí ìjókòó, tí ọmọ kékeré bá gun orí igi, kó kọjá ilé Cocoa House, kó lè rí anything.
So, Eniola, you are in support of my mom. Tó dẹ̀ mọ irúfẹ́ tó wà láàrin mi àti bọ̀bọ̀ yìí. You know how much I love him. Ó dẹ̀ ń ṣe bó ṣe ń ṣe yìí. Mami yìí insist pé kí bọ̀bọ̀ yìí má dùn ún lé, kí n lè jáde. Because of what? Torí pé ó need help mi. Ẹni tí mo nífẹ̀ẹ́ máa là ń sọ yìí. Fiancé mi for that matter. Lórí kíni? Bọ̀bọ̀ tá à ń sọ yìí, torí tèmi ló ṣe gba transfer wá sí ìlú yìí. Kó lè máa take care mi. Ìgbà tó dẹ̀ lè báyìí, kó ṣe pé kò wú láti get accommodation. Ó try gbogbo possible best ẹ̀. Gbogbo ilé tó máa wá rí pátápátá, kò sí ètò jẹ́ taste ẹ̀ ń bẹ̀. Ó lóun like ẹ̀. Àbí mo dẹ̀ ní okay, tó bá rí bẹ́ẹ̀, jẹ́ káwọn agent ẹ̀ wá àwọn ilé mi tó wà òkè. Kó wọn á manage ọ̀dọ̀ wa for a while, kó fi rí ilé yẹn. Mami dẹ̀ insist pé dandan kó máa lọ, kó má dùn ún lé mi. Kí ló wà ń bẹ̀ gangan? Ìwọ tí wọ́n á rò pé o máa support mi sìn, ìwọ náà sọ same thing. O fẹ́ kí n lé bọ̀bọ̀ ìdánù. Jọ, tí bá eventually lè dànù, tó bá wá rí ilé tó wà òkè fún, tó ti ń gbélé yẹn, ojú wo ni kò máa fi wò mí? Àbí ojú wo ni kò máa fi wò màmí?
Take it easy now.
Ẹ̀yin náà understand nǹkan tẹ́ ń sọ náà, ẹ tẹ̀ tí wọ́n ti máa gbà.
Sórí bó ṣe ń gbé ọ̀rọ̀ yìí, mi ìròpó le tó yẹn. Ìwọ jẹ́ ká gbọ́rọ̀ sí mọ́mì lẹ́nu, kóhun tiẹ̀ ṣe kọ́kọ́ ìgbà lọ ná. Láti fi lè jẹ́ kí peace reign.
Kí peace lè reign?
Yes now.
Kí n lé fiancé mi dànù. Nígbà tó ní help mi fún accommodation, ibi tó fẹ́ forí ẹ̀ pamọ́ sí, kí n wá lé dànù.
Ẹ jẹ́ ká wá kọ́rọ̀ mọ́mì náà dànù ni. A ṣàgbọ́rọ̀ sí mọ́mì lẹ́nu.
It's okay. Ọ̀rọ̀ ẹ ti yé mi dáadáa. Tí tèmi ò bá yé ẹ, tí ẹ ti yé mi. Ṣùgbọ́n má worry.
Ṣó ń lọ ni?
Of course, mo lọ. Kí ni mo lè ṣe? Because ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹniọlá, mo mọyì ọdún àti oṣù tí Olúfẹ́mi lò nù ilé ẹ̀ kó tó di pé travel out. So torí pé ẹ rí ẹni tí èmi jàjà nífẹ̀ẹ́ sí, ẹ dẹ̀ fẹ́ lè jìnnà sí mi. Irọ́ ńlá lẹ pa. Let me think about it kí n mọ nǹkan tí màá ṣe. I'll see you later.
Kí ló wá fẹ́ kí n sọ? Kí ló fẹ́ kí n sọ? Ah, ah. Ṣé kí o ìwọ ni kí n gbọ́rọ̀ sí lẹ́nu? Mi lè gbọ́rọ̀ sí ẹ lẹ́nu náà. Ah, ah. Ó máa ní nǹkan tí mọ́mì rí tó fi insist pé kí bọ̀bọ́ yẹn kúrò nínú ilé yẹn.
Ìfẹ́ wa, ìfẹ́ tí kò ní tán ni ìfẹ́ wa o, aláìlópin ni.
Ibẹ̀ yẹn ló ṣe wà látàárọ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Orí ẹ̀ ò pé o. Mò ń bẹ̀ sọ̀rọ̀ tó ní bẹ́ẹ̀ ni. Ṣé o ná màṣà?
Ẹ má bínú mà.
O tún ní kí n má bínú. Ò ń ṣe nǹkan tí ò dáa, mo bínú, o tún sọ fún mi pé kí n má bínú. Ṣé mo ti yẹ kó wà látàárọ̀ nìyẹn ni mò ń bí ẹ léèrè?
Ẹ mi ní pẹ́ ṣe tán, mo kọ́kọ́ gbálẹ̀ kí tó mú ọ̀pẹ ni.
Ó ti ò bá mọ̀ pẹ̀tán kó tó gbà ní. Kí ni problem ẹ náà? Ó gbé nǹkan kan kaná ṣá.
Ah.
Ọmọ ọmọ ẹ sí mi ni. Okùn ìdílé pọ́ńpẹ́ ìjà ní àbábọ̀ jáwèrè. Ó fẹ́ lẹ́yìn sígá tí wọ́n yìí lọ́lọ́lọ́lọ́ wẹ̀ sígá sí. Ẹ gbà mí kẹ́ ẹ. Ah, mo sọ mọ̀dà sọ̀wọ́. Ṣé ìyà ò jẹ àwa náà rí ni? Ẹ tó bá dé ẹ̀kọ́ wá ṣe é sọ wọ́n ṣe wọn dàbẹ́ nípa àfìyà jẹ. Orí ẹ̀ yìí ni. Mo máa ń lu tiẹ̀ kálẹ̀ ayé ẹ̀ lẹ́nu. Kí ni problem ẹ? À ń pìtì yìí la ṣe ń pa ẹ̀ sínú ilé. Wọn ò fowó tọ́ ẹni. Ìran wo ló ti wá? Ìran kíran wo ló ti wá?
Tó bá tẹ̀ wá wá láti ìran tó lówó lọ́wọ́, ó ní làákàyè ni o, àbórí ẹ̀ yìí ni kò kàn ń ṣe ẹ̀ ni, àbí tí fẹ́ bàjẹ́ ni. Ó pé kó tún sí ojú lọ́wọ́ tààrọ̀. Ṣé o ní lọ́wọ́ ni? Abẹ́wò abẹ́wò abẹ́ ọmọ ọ̀tá ajé yìí. Irú nonsense wo lélẹ́yìí? Wọ́n bẹ́ẹ̀ ká ló wá wá wá. Jáde mi ò fẹ́ rí mo ṣe.
Ọpẹ́ mi pọ̀.
Sir.
Kí ló ṣe é tó ń sunkún? Tó bá jẹ́ torí nǹkan tó ṣẹlẹ̀ lólè yẹn ni, gbogbo ẹ̀ pátá ni mo rí. And I put this to you. Àwọn nǹkan tó máa ń jẹ́ kéèyàn wá determined to be successful in life nìyẹn. Ìwọ ló máa jókòó, ló máa ronú ara ẹ pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, I must be successful.
Nǹkan tó wá dùn mí ni pé every time ló wá jẹ́ kí wọ́n rí pé àwọn parents mi ò lówó lọ́wọ́.
So?
Ṣé tálákà ọ̀rọ̀ ayé wà ní?
Ẹ wo bí tí tálákà bá decide láti jókòó sínú poverty, then kò ráyé wá. Ìdí nìyẹn fún wọ láti mọ nǹkan tó ń ṣe. Kò séèyàn náà ní ayé yìí tó ṣoríire ẹ́ tí yóò lárú nǹkan báyìí kọjá. Tó bá make it out of life, tó bá ṣe oríire láyé, wàá máa rántí ọjọ́ ni, wàá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ tèmi. Then promise me something, pé tọ́lọ́run bá gbàdúrà ẹ̀ tán, tí wọn náà bá déèyàn lọ́jọ́ ọ̀la, ò ní sọ pé táwọn ọmọ tálíkà bá wò. And that's it. Come on, go back to your work.
Thank you, sir. Thank you for everything.
Mami, kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Mami, kí ló dé? Ẹ sọ̀rọ̀, sọ̀rọ̀, kí ló ṣe yín? Mami, ẹ sọ̀rọ̀ dáadáa, kí ló ṣẹlẹ̀ gbogbo, kí ló ṣe yín? Kò sí mami báyìí, kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Ta ló rànjú? Ta ni ẹ sọ clearly lálẹ́ àná náà, kí ló ṣẹlẹ̀? Mami, ẹ sọ̀rọ̀. Talk to me, kí ló ṣẹlẹ̀? Okay. Ẹ wo bí mo ti gbọ́, ẹ calm down. Ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Hospital. Débọ́lá! Ẹ jẹ́ kí n gbé Débọ́lá kó wá assist mi. Ẹ jẹ́ kí n gbé hospital. Mami, ẹ ní sùúrù ẹ ní. Débọ́lá! Mami, mami. Ẹ relax báyìí, relax báyìí. Ẹ má sọ kókó lọ. Débọ́lá!
Kíni bẹ nígbó? Kíni bẹ nígbó? Tọ́nu màwúrú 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 mọ́ wá o.
Kíni bẹ nígbó?
Àní kíni bẹ nígbó tí ń dún màwúrú mọ́ ni yóò.
Bí ó panijẹ kó kúkú panijẹ.
Kí ló pamọ́ sí kọ̀kọ̀ tẹnìkan kò rí o.
Ẹ pẹ̀lẹ́ wa.
Bí ó sì panijẹ kó má
Ẹ káàbọ̀ mà.
Báwo ni gbàgàdà? Mo wọlé, mo wọlé, mo wọlé.
Báwo ni ara yín?
Ó better, ẹ pẹ̀lẹ́.
Ẹsẹ̀ ti pa. Gúnyángúnyán ayé
Ẹ pẹ̀lẹ́.
Padà sẹ́nu tó But babe, orí màmí náà.
Ok.
Ṣé nǹkan tó dẹ̀ ń ṣe ṣó make sense lójú ara ẹ̀? Ìwọ fúnra rẹ̀, ṣé nǹkan tó ń ṣe ṣé ó dáa? Èmi àti ẹjọ́ wa lè ní àná ni ní òru ńgbà tí màmí pariwo látọjú oorun.
Mo ń pè é pé kó jọ, kó tẹ̀lé mi, kó jẹ́ ká gbé lọ sí hospital. Ó dá mi lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ jẹ́jà ní òru yẹn tó assist láti gbé màmí lọ sí hospital. Mo tún wá múra láàárọ̀ pé mo fẹ́ lọ check wọn, kí n lọ gbé wọn wá sílé, kó tẹ̀lé mi lọ. Ó ṣe bẹ́ẹ̀ ni pé ò gbọ́ nǹkan tí mo ń sọ. Àbí? Oh, so now tí mo tún wá gbé wọn dénú ilé, màmí bọ́lẹ̀ ń bẹ̀ yẹn, ó dẹ̀ wò wọn wà ń bí báyìí. Ó tún bẹ́ẹ̀ ni pé ó tẹ̀lé wọn, kó tiẹ̀ kí ẹ̀ fún wọn, kó bèrè pé báwo ni health wọn, kó bá wọn sọ anything, kó tẹ̀ wù pé kó tẹ̀ pity àbí anything, kó tẹ̀ ṣe bẹ́ẹ̀ ni tó tiẹ̀ kí ẹ̀. Àbí? Ṣé wàá tó dẹ̀ wú ìṣó dáa? Dẹ́mọ́lá, ṣó dáa? Màmí làbá sọ̀rọ̀ nípa ẹ̀ kó má ṣe ara àtà. Ìyá tó bí mi lọ́wọ́ màá ní ló ń ṣe báyìí sí. Mother in law to be. Ẹni tó gba ìsinmi létò ń gbé mi báyìí. Àbí?
Ẹni tó gbà mí sílé tí mo.
Yes.
Anyways, that's by the way. The last time I checked, ìyá ẹ̀ kò kí ń ṣe ìyá tèmi.
Are you kidding me?
Now let me tell you this. Tájá ò bá rí, ajá kò kí ń gbọ́. Mind you, ajá tó bá rí ni tẹ́lẹ̀ tó ń jùrù, tó wá dé tó rí ni tó ń gbọ́, then something must be wrong somewhere.
A ní rò ó, Rò ó,
What are you saying? Okay, you're walking out on me now. You're walking out on me, right? Come back here. Demola, come back here.
A ní rò ó, rò ó, rò ó, rò ó lẹ́ẹ̀mejì o.
Ẹ lògùn, ẹ lògùn yín.
Lóde nílẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ lò ilé náà.
Ojú ò pé ni. Mo mi lè mú mi wọ́n bẹ́ẹ̀ ni. Ìlú lè fẹ́ pa mí ní. Mo lè lo oògùn lálẹ́ àná, mo lò lọ́sàn-án àná, mo lò lálẹ́ àná, lóde.
Ẹ jọ̀ọ́ mà, ẹ lògùn yín.
Olórí burúkú ni ẹ gbé àwọn kan tiẹ̀ ló ń jẹ́ èèyàn síìkì gan. Ẹlẹ́mìí èṣù ni ẹ, Ọlọ́run gbọ́. Ìmọ̀ bí wọ́n ti kẹ́yìn wèrè yìí wá bá mi. Dààmú wá.
Yes ma, ẹ ṣé ma.
Mélòó ló kó fún mi?
Ẹ má bínú.
Ó fẹ́ pa mí. Ọlọ́run ló máa pa ẹ́ bó bá pa mí, òótọ́ ni mo sọ, òsì lè rí lè jogún.
Ẹ pẹ̀lẹ́ ma.
Tó bá tó kí mi, màá ṣépè fún ẹ. Tó bá yọ ohun mi á lọ, tó bá yọ ohun mi á tún clear. Ẹlẹ́mìí èṣù olórí burúkú, kò ní dáa fún olóṣè. Gbogbo ẹ̀yin wèrè tó ń kó tí wáyé, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ̀ ní jèrè ara yìí. Wọ́n kúrẹ́ kúrò mi. Bóyá èyí tó fi wá mi ló fi fẹ́ mẹ́mi mi lọ ni orí burúkú ẹ létí nù ẹ ni. Bá dìde, bá dìde, máa bú ẹ ìwà bẹ́ẹ̀ bọ́ dúró. Lòṣì ọmọ tálíkà, ó jẹun nìkan ló mọ̀, ó tún máa lọ fíìmù olóṣì. Ó tí n bá kú wọ́n náà máa kú ni. Olóṣì, olórí burúkú, ọmọ ọ̀ràn kíran. Yéé má débi mọ́, débi mọ́, má débi mọ́, má débi mọ́, olóṣì.
Ṣé torí àti
Má débi mọ́.
So, ẹ lọ síbẹ̀ yẹn kẹ́ lọ make payment.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀kù máa ta sánsán dáadáa.
Of course.
Wedding mo ń lọ.
Ẹ̀yin ẹ try ẹ, ẹ máa padà wá kí mi pé mo ṣe gan.
Kọ́ mọ̀ pé mo wọlé ni.
No problem. You like it, sure. Ẹ ṣé gan. Babe.
Yeah. Báwo lára mọ́mì?
Ṣòrí problem kan oṣù tí mo ń face ń sin nìyẹn. Because ọkọ mi pọ̀ àti màmí, wọn ò gbà tara wọn rárá. Jẹ́ kí n sọ pé màmí ò like ọkọ mi pọ̀. In fact, mo ṣe fún wọn lẹ́ẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀sìn. Kò sí nǹkan tó mọ̀ yẹn fẹ́ ṣe fún wọn tó máa tẹ́ wọn lọ́rùn. Wọ́n máa complain. Yes, kò síbi tí mo lè lọ tọkàn mi máa balẹ̀ tó mọ̀ yẹn bá ti wà nílé pẹ̀lú wọn. Torí ẹ̀ mo ṣe ń wò pé bóyá kí n wá àgbàlagbà kan gbà fún wọn tó wọ́n máa take care wọn títí tí tára wọn máa fi yá díẹ̀ sí i. Ìyẹn nìkan tí mo tún plan for now.
Doyin.
Yes.
Ṣé o realize pé nǹkan tó ń ṣe mọ́mì yẹn kò ń ṣojú lásán?
Ó ń ṣojú lásán.
Yes now. Ó mọ̀ pé medically mọ́mì wà okay.
Yes.
Nǹkan tó ń ṣe wọ́n yẹn, ó dẹ̀ ṣe ń ṣe wọ́n, kò torí ẹ̀ má ṣe wọ́n. Mi bá ní kó jẹ́ ká try spiritual approach.
Ah, ẹ̀yin ọmọ èèyàn, kí la gbé ìsìn, kí lẹ sáré ń jù? Kí ni nǹkan tó ń ṣe màmí tó ti lè tó gbogbo nǹkan tó ń sọ yìí? Ah ah, dókítà jẹ́ kó yé wa pé kò sí nǹkan tó ṣe wọ́n, pé old age ni.
Nǹkan tó ń affect wọn nìyẹn. Pé ká kò fún wọn ní little time, ó máa change, ó máa wà okay padà. Kí ló dé tí gbogbo eléyìí? Kò sí wọn tó ṣe wọ́n náà. Ó rí pé wọ́n ti tú ọ̀gá máa notice wà rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò lè sọ̀rọ̀ dáadáa, bọ̀ ó sìn ọ̀rọ̀ wọn ti ń clear díẹ̀díẹ̀, tó túmọ̀ sí pé very soon ọ̀rọ̀ yẹn máa clear finally. Ẹ jẹ́ ká gbàgbé ń pa yẹn, ara wọn máa yá, wọn máa wà okay.
Okay.
Ṣùgbọ́n kọ̀ǹtrol láti bá mi get ẹni tó bá dàgbà tó lè bá mi tọ́jú wọn, mi mind iye kí tó bá fẹ́ gbà, I will pay.
Lágbára Ọlọ́run. Kò sí problem.
For sure. Kí ni kò fún yẹn?
Mi ò mind malt.
Ẹnìkan bẹ́ẹ̀.
Ẹ mú malt kẹ́ mú bisikíìtì wá.
Bí mo bá roko kí n jèrè, bí mo bá rajò kí n jèrè. Ah, ẹ káà sir.
Báwo ni?
Fine, sir.
Ṣe.
Sir.
Ìgbà ló fẹ́ lọ sọ́dọ̀ mummy ẹ̀?
Ah, ẹni náà ni sir.
Èní, right?
Yes, sir.
Ah, that means I'm right. Gbà. Fún wọn kó fi ra nǹkan sílé.
Ah, ẹ ṣé sir.
It's okay.
Thank you so much. Thank you for everything.
It's all right.
Thank you.
I wish you a safe journey, right?
Amen, amen. Ẹ ṣé gan ni. Thank you so much.
All right.
Ah, Tóyìn. Ṣé o.
Ẹ tó tún fẹ́ lọ ọjọ́ 2 ní báyìí sìn. Èèyàn ní ṣé mo tún ní máa mí tiẹ̀ báyìí sìn.
Uncle Jaja.
Jọ̀dọ̀ má fọkú gbá mi o. Ọbẹ̀ kìí ṣe yàtọ̀ ni. Gbogbo nǹkan tí mo ṣe yẹn, ṣé kò tí tó kó máa pè mí ní bébì ni?
Kí lẹ ṣe? Ẹ wẹ fún mi lẹ́jà rí, kí lẹ ṣe?
Mo bá tún lọ tọ́ sí èèyàn ní ìkọ̀kọ̀ jẹ.
Oúnjẹ yìí náà ni. Ẹ ti láìkí oúnjẹ jù.
Jẹ́ kí n bí ẹ débẹ̀. Oúnjẹ ó dùn ju oúnjẹ màdámù lọ.
Ha! Ẹ jọ́ gbọ́ sí ilé o.
Ẹ ìyá tó dàgbà yà mẹ́, oúnjẹ wọn dùn gan-an. Ṣé ti jẹ́ rí?
Ma? Yes, ma.
Bá mi jẹun.
Ẹ pẹ̀lẹ́ mà.
Pẹ̀lẹ́.
Ẹ ti lọ nìyẹn.
Mi ò tí ì lọ, mò ń wọlé ni.
Ẹ bá mú kọ̀kọ̀ o.
Oh, wow, all right. And then and again, mẹkáníìkì bọ̀ wá gbé mọ́tò yẹn. Tó bá dẹ̀ ti dé, kó wọlé kó lọ fún ní kì. Kó dẹ̀ jẹ́ kó yẹ pé mo ní ṣé mo ní kó sọ̀rọ̀ ni? Are you okay? Tó bá ti dé kó tó kúrò mi báyìí, sọ fún pé mo ní kó pè mí.
Ok.
Okay. She gets.
Èmi ìwọ fẹ́ bẹ́ẹ̀ kí n máa yé bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ni.
Wọ wọlé nsìn.
Dúró náà kí kan wà mí díẹ̀ o.
Mẹ́wàá ń ṣe ẹ́.
Hello? How far? Guys, show now. Show for my end now. Carry them join body. Yeah, now. Make it rock out. I got to wait you. Nothing do you. I got you. I got you. All right.
Ẹ kúrò mẹ́. Níbo? Ṣé màá lọ sàlẹ̀ ni? Mo rò pé lókè ni máa wà ní. Òkè náà ni máa wà.
Débọ́lá, kí ló dé? Ẹni mo ṣe fún ẹ ọ̀run nílé mi. Yóò jẹ́ kí n sùn látàárọ̀ tó ṣe. Tó fẹ́ mo fẹ́ múlẹ̀ yóò fẹ́ wo nígbà tí wàá dúró owó náà fi kọ́lé. Yóò fẹ́ wo ní kí ló dé? Ó lè wá ní òyà. Inú ilé inú process rẹ̀ kí káfí orí yóò pé. Kí ló ṣẹlẹ̀ máa ń sọ̀wọ́ lóní lẹ́ni tó pariwo wẹ̀rẹ̀ tó káwọn wèrè ẹgbẹ́ ẹgbẹ́ nínú náà yìí? Kí ló dé ọ̀sán nípa mi ò yà wà nílé? Ìkànnì ẹ̀ tó bá wọn kò fẹ́ dàgbà olùbàjẹ́ orúkọ ló ń ṣe yìí ò ní ṣe. Kí ló dé gan-an? Kí ló dé yí gbogbo yín pátápátá? Gbogbo ìwọ yín pátápátá. Ẹ kú ilé mi ṣe máa fẹ́ rẹ̀ kú fẹ́. Ọ̀pá mi!
Hey,
Ríkọ́lá.
obi, obi, láì ṣọ́ra ẹ̀,
Kòkò ní gba omi kó gba ẹ̀yìn kó gba ṣoṣo láàrin àwọn méjèèjì.
Bíbọ́lá.
Ṣe ni kò ṣe kí á ń bẹ̀rẹ̀ kó lè tètè lọ dáná, má fi gbogbo àkókò ṣòfò. Àwọn kaba yín tẹ̀ ń rán fún mi yìí, mo sọ ẹ yé rán wọn mọ́. Níbo ni mò ń lọ? Ẹ rán àwọn stọ́ọ̀fù kéékèèké yẹn fún mi.
Mami.
Ìkún jáde. Ẹ́.
Ta ló wà ní picture yìí?
Fún mi. Kí ni mo ní kó tún kí mo ní kó tó lé ní kí ló ń tú báàgì yìí fún?
Ibi tí mo ti ń.
Padé padé padé.
Ẹ má bínú. But mummy, ta ló wà ní picture yìí?
Ọkọ mi. Ah, mo wà lálàáfíà. Òun náà wà ń bẹ́ ń ṣe tiẹ̀. Ó kò kí ń jẹ́ kí n sùn lálẹ́ o. Mi nìkan mo máa go through gbogbo stress yìí.
Ó kù sọ̀rọ̀ pọ̀ tèmi náà bí kí nǹkan tí ẹ ti ráyè kí n lè wáyé láti wá mú yín. Ojú yóò dẹrùn.
Eh?
Ṣé mo pé mi tí níwèé ìgbélú? Iṣẹ́ tí mo lè ṣe ó lójú, mo kàn yọ́ṣẹ́ ṣe ni. Ọpẹ́lọpẹ́ Bánjí lára mi. Òun tẹ̀ ló ń fọ̀nà mi. Kódà ìwé ìgbélú ẹ̀ ni mo fi ń yọ́ṣẹ́ tí mo ṣe ṣe.
Irọ́ ni.
Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ṣá, èmi náà rí ìwé ìgbélú.
Àmín, àmín. Ọlọ́run máa ṣọ̀nà àbáyọ fún ọkọ mi. Wàá bójú rere Ọlọ́run àtèèyàn pàdé níbi tó lọ yẹn. Òyìnbó á ṣàánú ẹ, dúdú á ṣàánú ẹ, ọmọdé á ṣàánú ẹ, àgbà á ṣàánú ẹ. Ẹlẹ́dàá ọmọ tuntun tó ń bọ̀ wáyé yìí náà á ṣàánú ẹ lágbára Ọlọ́run, á rọ́nà àbáyọ ọkọ mi. Jọ̀ọ́ o, má gbàgbé ìlérí tó ṣe fún mi o. Má gbàgbé pé òun náà ń bọ̀ àmú èmi àtọmọ o. Má gbàgbé wá síbí jọ̀ọ́ o, ṣùgbọ́n.
Mi ìgbàgbé, mi ìgbàgbé àwọn àrùn ẹ̀ tí ń sọ yìí. Bí kí n rí ẹ báyìí ló ṣe ń ṣe mí. Mo ṣá mọ̀ pé lágbára Ọlọ́run láìpẹ́ a máa ríra. A máa ríra.
Ọlọ́run, èmi ò ti miss ẹ o. Mo kàn rọ́jú ni, I'm just living every day as it comes. Kò easy rárá. Kí èèyàn lóyún kọ́kọ́ èèyàn má sí tó sí èèyàn, kí èèyàn máa dá ṣe gbogbo mi kí n lè fọ ẹsẹ̀ mi. Mi lè bẹ̀rẹ̀.
Ẹ má worry. Lágbára Ọlọ́run a máa ríra. Ṣé anybody ò ṣá máa wọ property mi ṣá?
Ó fẹ́ pa mí lẹ́rìn àbí?
Sọ fún wọn kàn keep up o.
Tìgbó, I miss you and I love you so very much.
I love you too, baby.
Dàbọ̀. Wọ́n ní kò sí nǹkan tó ba àgbà nínú jẹ́ bí ifá tí wọ́n dá tán ní kò lẹ́bọ kò létùtù, bí ọ̀rọ̀ tó dojúrú tán ní kò látúnṣe. Ọdún kẹrin tí mo ti gbúròó bàbá ẹ̀gbẹ̀yìn rẹ̀, inú oyún ẹ̀ ni mo wà nígbà tó ń lọ. Ọmọ mi ló ti pọ́dún 3 yìí. Ẹ jọ̀ọ́, ṣé bí wọ́n sọ pé ọkọ ẹni kú ó sàn ju ọkọ ẹni nù lọ ni? Ṣé bí ká ló kú ni màá rí ojú olórí ẹ̀ fi hàn ọmọ ẹ̀ pé ibi tá a sin bàbá ẹ̀ sí rèé? Ẹ jọ̀ọ́, abẹ́rẹ́ Gòkè ṣe máa wá nù tokùntokùn. Mi ì rí pàṣẹ Gòkè dípò tí màá rohun kankan. Irú ìjì wo ni mo wá fẹ́ sọ fún Ọpẹ́mipọ̀ pé ó jà bàbá ẹ̀ tí ò fi jẹbọ wálé padà?
Mummy Ọpẹ́mipọ̀, mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan pé parapara tó bá gbọ́mọ lọ sájò, òun náà ló máa darí ẹ̀ padà wálé. Ní kò pẹ́ kò pẹ́ ni. Torí pé tí a bá pa iṣu, ayọ̀. Tí a bá fẹ́ fún lákòrò, ayọ̀. Ẹ má gbàgbé ọ̀rọ̀ doctor. Wọ́n ní BP yín ti rise. Ó dẹ̀ lè lead to anything.
Ìgbà wo ni ò ní rise? Ṣé gbogbo èyí tí mò ń ròyìn náà tó torí?
Ẹ àdúrà tá a máa máa gbà ó rí pé kó má lead sí nǹkan tí a ò fẹ́. Ẹ gbọ́dọ̀ rò láròjù. Ṣé rí bá ṣe wà, inú ìbànújẹ́ ńláńlá làwa mọ̀lẹ́bí ẹ̀gbọ́n mi wà. Torí pé kíni wọ́n lọ, àgbúrò wọn, àmọ́ bó ṣe rìn, àmọ́ anything.
Èyí tó ṣe pàtàkì jù ni pé ìtọ́jú Ọpẹ́mipọ̀. Bẹ́ẹ̀ ṣe máa tọ́jú ẹ̀ tó máa dàgbà, tó máa dògbò, tẹ̀lé máa jẹun ẹ̀. Ẹ fọkàn balẹ̀. Torí wípé kò ní make sense tí Ọlọ́run bá padà darí ẹ̀gbọ́n mi wálé tó wá bá yín nípò tí ò dáa. Ó ti yé yín, mo bẹ̀ yín ni. Ẹ fọkàn balẹ̀, ẹ má mikàn. Ọlọ́run á ṣe ètò dáa. Èmi náà máa máa check yín time to time.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tẹ́ bá dẹ̀ need anything, ẹ jẹ́ kí n mọ̀.
Mo dá Lámilékan. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú gbà gbogbo, mo kúkú mọ̀ lóore.
Ẹ ṣé ma.
Ẹ jẹ́ ń sìn.
Ẹ no, no, ah, ẹ má bọ̀dà. A máa sọ̀rọ̀ lórí fóònù.
Ẹ ṣé, bọ̀dá Lámilékan.
So, mummy, nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi ni pé daddy mi lẹni tó wà ní picture yìí.
Tí mo bí ẹ fún. Bẹ́ẹ̀.
Mummy, mo mọ ẹni tó wà ní picture yìí.
Ọpẹ́ mi pọ̀.
Ma.
O ò lè mọ ilé. Báwo ló ṣe fẹ́ mọ̀?
Uncle Débọ́lá ló wà ní picture yìí. Ọkọ ọ̀gá mi.
Ọpẹ́ mi pọ̀. Wo fọ́tò yìí dáadáa. Lájú ẹ̀, bàbá tí mo bí ẹ fún gangan gangan lélẹ̀. Àjókù fọ́tò ẹ̀ tí mò ń mú kiri, tí mò ń tọ́jú òun lélẹ̀. Kì í ṣe ọ̀nkú kankan tó mọ̀.
Mummy, Uncle Débọ́lá ló wà ní picture yìí. Kódà nígbà tí mò ń bọ̀, wọ́n fún mi lówó pé kí n fún mummy mi.
Ọkọ̀rọ̀kùn bọ̀rọ̀ sá o, àfàbọ̀sẹ̀ bùtẹ́ o. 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 Ìfẹ́ wa, ìfẹ́ tí kò ní tán ni ìfẹ́ wa o.
Gòkè ní kó fún mi lówó.
Rárá o, Uncle Débọ́lá ló ní kí n fún yín lówó.
Ọpẹ́ mi pọ̀.
Ma.
Kí ló ń ṣẹlẹ̀? Wo ọkọ mi. Wo fọ́tò yìí dáadáa. Tẹ́jú mọ́. Ọkọ ọ̀gá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Tó ń ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ dúró. Ẹ dúró. Èrò kírò máa gbọ́dọ̀ wá sọ́kàn mi. Àbí Gòkè ti dé? Ó fẹ́yàwó àti àwọn, ṣé ó fẹ́yàwó bọ̀ wá látọ̀hún ni? Ó kọ́ ọmọ bọ̀ wá ní àbí báwo? Ṣé ọkùnrin wá látòkè òkun ni? Àbí kí ló ń ṣẹlẹ̀? Débọ́lá ló ń jẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ọpẹ́ mi pọ̀.
Ma.
Mi fẹ́ kájà o. Tún picture yìí wò.
Mummy, mi lè parọ́ fún yín.
Ah, ẹ gbà mí. Ẹ gbà mí. Ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀? Ṣé Gòkè ò fẹ́ fẹ́ mi mọ́ ló ṣe ń fowó rán ẹ sí mi ni? Ọpẹ́ mi pọ̀.
Ma.
Ọkọ mi.
Ma.
Ilé wọn ló ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá ti ń lọ síbi iṣẹ́ láàárọ̀ ọ̀la. In fact, first thing tomorrow morning, àjọ máa délé wọn.
No problem. Bẹ́ẹ̀ ni mà.
Ọpẹ́ mi pọ̀.
Ma.
Àjọ máa débẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni mà.
Má lọ lẹ́yìn mi.
Ah, ah. Kò possible.
Gòkè.
Kí ló gbà máa dání ká kò mọ̀?
Ayé màlẹ́.
Kí ló gbà máa dání ká kò mọ̀ wò?
Màámi, kí ló ṣe yín? Ta ni? Màámi, àní kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀ gangan? Jẹ́ kí n mọ̀. Kí ló ṣe yín? Kí ni? Jẹ́jà! Ṣé sí dùn ọ̀gbọ́n mo ń pariwo ni? Kí ni màámi ṣe ń bà?
Àwọn daddy lọ yẹn wọn bọ́ta o.
Ṣé etí ń dùn ẹ̀ ni? Òun mọ̀ tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tó ń kárò lówó mọ̀kàn tó fẹ́ sọ. Mo ní kí ni màámi ṣe ń bà? Òun rojọ́ òṣì tí ò ní mí nì.
Àwọn daddy lókè lọ títí fi wọn o.
Àwọn ló lé wọn bọ́ta látọ̀sán. Ìgbà tí wọ́n discipline wọn síta tán, mo sọ pé kíkọ́ kọ́ máa bọ̀ nínú ọ́fíìsì mi lọ́dọ̀ CSO. Wọ́n sọ pé àwọn ọ̀wá. Ìgbà tí ilé ẹ̀dẹ̀ tuntun tó tuntun mu, mo sọ pé ṣé.
Keep quiet! Kí wọ́n máa bọ̀ nílé olóhùn olórí burúkú tó ń gbé mẹ́ẹ̀, right? Onídìí mami kí wọ́n bọ̀ ń bẹ̀ yà bí? Débọ́lá ló lé mami síta ń bí báyìí. By this time, right? Pẹ̀lú ẹ̀ ọ̀tí wọn. Mami, ẹ wo bí, ẹ wo bí, kí ló ṣe yín gangan? Débọ́lá, kí ló ṣe fún yín? Kí ni nǹkan tó ṣe fún yín? Débọ́lá lé yín síta pẹ̀lú ẹ̀ ọ̀tí. Ó ní ká jókòó by this time. Kò sí wàhálà, á ní kí wọ́n bí ìrànlẹ́ yìí. Débọ́lá!
Ìṣèbí mo sọ pé kẹ́ wá sínú ilé ẹ̀yìn lẹ́tọ́ fẹ́ dáhùn. Kẹfẹ́ la píopío ẹ̀fẹ́, kẹfẹ́ la túwìtì ẹ̀ tọ̀. Ẹ má nà ọ́ tì mí o.
Débọ́lá! Débọ́lá! Sọ ibi báyìí ló wà. Ibi báyìí ló wà, ìwọ bọ̀bọ̀ yìí. Ó dẹ̀ ní àyà, ó ti ìyá tèmi mọ́ta mẹ́ẹ̀ láti ọ̀sán tó ti wà mẹ́ẹ̀. Ojú kan ibẹ̀ ó nu ẹsẹ̀ sínú ilé tó ń ṣe ilé àwọn bàbá lákùn bàbá ẹ̀. Ṣé wọ́n lọ́nu ilé báyìí ni? Sọ fún mi, ìyá tó gbé ẹ̀ sínú ilé, tó ń bọ́ ẹnu ilé, tó ń fún ẹ lóúnjẹ, tó ń fún ẹ níbi tó máa sùn sí. Ìwọ gbé kúrò bíbá yìí, kúrò nínú ilé ẹ̀, ó gbé bọ́ síta. What does that? Sọ fún mi. Wọ́n, èmi bẹ́ẹ̀ ní ẹjọ́ kankan. Mi ò ní láti bẹ̀rù ẹjọ́ rárá àtàrà tí o bá fẹ́ kí èṣù ṣẹlẹ̀ ní àárín mi àtẹnu ilé. If you know what is good for you, just go in there, pack your things and leave my house right now or else. O ò ní láìka rẹ̀. Nǹkan tí màá ṣe fún ẹ, ara ẹ máa kọ́. Ìwọ ló ṣe ẹranko jájà tì. O kí ni mo tẹ̀ bẹ́ẹ̀ sọ? Mo ń bọ̀. Jókòó mẹ́, èmi gangan ló máa rí wèrè tí mo ní gangan. Má wọrí. Jẹ́ kí n má mi wọlé náà. Wọ́, màá wá jẹ́ ọmọ ìjẹ́ fún ẹ. Sórí wèrè tó wà lórí ẹ̀ yẹn, máa bẹ pàkà lé ní. Ní ẹ̀ní ló máa kúrò lé, tó máa kúrò. Èṣù, kí ló sọ? Òkú méjì àbá Ọlọ́run lé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìyá tèmi, ìyá mi, ìyá tèmi ló mess up, ló ti jáde nínú ilé ẹ̀. I will show you today. Mami! Mami! Tó ló já wèrè lọ́kùnrin ni. Mami, ẹ wo, mami, ẹ wo kó tó ṣẹlẹ̀, ẹ wo bí, ẹ wo bí, ẹ dìde, ẹ wá wọnú ilé, inú ilé yìí ni kò sẹ́ni tó lè kúrò nínú ilé yìí, òun kọ́ ló máa kúrò nínú ilé fún wa, ẹ lè ṣọ́ nínú ilé, ẹ tó kọ́ máa lọ, ẹ lè ṣọ́. Òun ló máa kúrò nínú ilé yìí fún yín, ẹ̀yin lẹ́ni ilé ìkúsẹ́ tó máa lé kúrò bẹ́ẹ̀.
Ẹ má nà wọ́n tì mí o.
Ẹ̀yin lẹ́ni nínú ilé yín, ẹ wọlé ìkúsẹ́ tó máa lé kúrò nínú ilé. Ó better bó ṣe kúrò bí yẹn, bó ṣe kúrò bí yẹn ló better. Bí bẹ́ẹ̀ kọ́ ni, òkú méjì bàbá lè bọ́lọ̀ lélẹ̀ ni, ìwọ ìka òṣì aláìmoore ọkùnrin. Kí ló dé máa mẹ́wọ̀n? Èyí lẹ́nu lẹ́yìn. Yẹ́ẹ̀! Mami, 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 yẹ́ẹ̀! Olúwa o, yẹ́ẹ̀! Olúwa, mo kú o, mo kú o, yẹ́ẹ̀! Ẹni ṣe, ẹni ṣe, ẹni ṣe, yẹ́ẹ̀! Mo kú o, mo kú o, mo kú o, yẹ́ẹ̀! Wọ́n ṣí gẹ̀ẹ́tì, mami o, ẹ ṣí gẹ̀ẹ́tì, ẹ jáde, ẹ ṣí gẹ̀ẹ́tì bọ́ta, ṣí gẹ̀ẹ́tì, yẹ́ẹ̀! Mami, Ìta.
ẹ pẹ̀lẹ́. Wàhálà ti jẹ ẹ̀ máa yọ. Wàhálà ti jẹ ẹ̀ máa yọ. Yẹ́mi, yẹ́mi, yẹ́mi ni mo kó máa wọ̀ ní. Ṣé mo sọ pé ṣé wàhálà bí ó bí òun àdá ni yọ?
O ò mean gbogbo nǹkan tó ń sọ yìí.
Mo mean it seriously. Ẹniọlá, mo mean nǹkan tí mo ń sọ. Ó rẹ̀ pé torí pé o ò sí ń bẹ̀ ni. Ká ló wà ń bẹ̀ ni, wàá rí bí Débọ́lá ṣe ń yọ iná ní ojú. As in, bí mo ṣe fojú mi rí báyìí, ó dàbí pé Débọ́lá pé sọ́nà méje. O get, bí ọ̀nà eight mi tiẹ̀ mọ̀. Gbogbo èéfín ṣàjáde lójú ẹ̀, imú ẹ̀, ẹ̀gbẹ́, everywhere. Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀, inú ilé yẹn ti blank. In fact, bí mo ṣe mú màmí jáde kúrò nílé yẹn, kò tí yé mi mo ṣe bẹ̀ sọ̀rọ̀. Bá a ṣe dé ìbàyìí, kò tí yé mi, mi ò get ara mi rárá tààrà.
A jẹ́ pé ó serious gan ju bó ṣe sọ.
Ó serious ju nǹkan tí wọ́n ń sọ lọ sẹ́ẹ̀. Tó bá wà ń bẹ̀, wàá mọ̀ pé ó serious ju nǹkan tí mo fi ẹnu sọ lọ. As in pé ilé yẹn ò ṣe wọ̀, mo ti di ilé ẹrù jẹjẹ.
Àti gbé ṣìgìdì, àti gbé ṣìgìdì wọlé. Ah, Ọlọ́run o, irú èèyàn kéèyàn, èèyàn àgbákò, èèyàn játijàti wọn, irú èèyàn báyìí, Ọlọ́run. Lẹ́ni tẹ́ ní pé kẹ́ ẹ ràn lọ́wọ́ tó lè wá sọ̀rọ̀ ẹ̀ di nǹkan bàbàrà mọ́ yín lọ́wọ́ báyìí.
Ah! Mi mọ̀ nǹkan tí mo ṣe fún. Mi mọ̀ nǹkan tí mo Mi mọ̀ nǹkan tí mo ṣe fún Débọ́lá.
Ọ̀nà máa jìn o.
Mi mọ̀ nǹkan tí mo ṣe fún Débọ́lá, bí ẹ̀ṣẹ̀ ni pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn. I don't know, mi ò mọ̀. Ó ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ báyìí finally. Mi mọ̀ nǹkan tí fẹ́ ṣe báyìí, kò yé mi rárá.
Ṣé wo notice pé ọmọdé Bọ́lá yẹn, ó ní hidden agenda? Gbogbo nǹkan ẹ̀, ó máa ń sáré rush ṣe ni. He is always on the rush. Asáré máa ṣe gbọ́ pápápá pápápá pápápá. Ìgbà wo ló mì tẹ? Ó sáré propose, ó sáré ń gbé nínú lẹ́yìn, ó sáré ṣe oríṣiríṣi. Wá sí mọ̀ wípé bọ̀bọ̀ yẹn ó wá pẹ̀lú bad intention ni. Ó ní nǹkan kan tó fẹ́ ṣe tó yẹ pé Ọlọ́run ò bá fún, Ọlọ́run ò gbé agbára burúkú yẹn fún ni.
Èmi ò rí gbogbo yẹn. Èmi ò lákè la fẹ́ ṣe báyìí. Ṣé bá ṣe máa wò lélẹ̀ tí Débọ́lá dé máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ finally? Oore ni mo ṣe, àbí kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run?
Débọ́lá ò lè gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ láyé, láíláí àti láíláí. Èèyàn ò lè ṣe oore fún èèyàn kó dẹ̀ wá di bímọ lọ́wọ́.
Ó ti di bí o.
Sórí bọ̀bọ̀ yẹn, ó ní evil spirit. Ah, ká ní pé Ọlọ́run ṣí ẹ lójú ẹ̀mí ni wàá ti mọ̀ tipẹ́tipẹ́. Bójú gbogbo ẹ̀ lọ, ó bà ní kò bá jẹ́ o. Mo máa pe pásítọ̀ sí i, máa ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn.
Ẹ bá mi pè.
Mo ò fẹ́ mọrú ẹ̀mí òkùnkùn tó gbé wọ inú lẹ́yẹ. Mo mọ̀ wípé agbára Ọlọ́run ó máa jù ú lọ.
Holy Ghost fire!
Bẹ́ẹ̀ni, mọ́mí, ẹ wò, ẹ má bínú o.
Ó máa jù lọ, bá mi pè.
Ẹ ṣáà má bínú, mọ́mí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Bá mi pè wọ́n. Mami, mami.
Mọ́mí, ẹ kò ṣe lè mọ̀ pé mọ́mí wọn nù wá. Mọ́mí dẹ̀ sọ fún wa ní kíni àná pé ká jẹ́ kọ́mọkùnrin yìí máa lọ. Ìwọ ló sórí kùkù. Ìwọ ló gbà ó.
A ní rò ó, rò ó, rò ó kó tó ṣe.
Olúwa ya ilé sí mímọ́. Holy Ghost fire.
A ní rò ó, rò ó, rò ó, rò ó, rò ó lẹ́ẹ̀mejì o.
Olúwa ya ilé sí mímọ́. Ẹ̀mí ọ̀run, ẹ sọ̀kalẹ̀ wá. Ẹ ya ilé sí mímọ́.
Ayé gbẹ̀sọ̀ o.
Ẹ ya ilé sí mímọ́. Ẹ̀mí mímọ́, ẹ sọ̀kalẹ̀ sáàárín wa.
Ṣé torí owó?
Ẹ wá sílẹ̀kùn yìí.
Ah, pásítọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má yẹ kí n ṣí ẹ̀yin ní kẹ́ bá wa ṣí. Ẹ jọ̀ọ́.
Mo ti sọ fún yín pé kẹ́ ẹ fọkàn yín balẹ̀ pé ẹ̀mí Ọlọ́run ti wà láàárín wa ń bí. Ẹ wá ṣe.
Mo mọ bọ́mi Ọlọ́run wà bí ẹ̀yin ní gbogbo tí màmí ń sọ, wọ́n ní kẹ́ má jẹ́ kí n ṣe ẹ̀yin ní kẹ́ bá wa ṣí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ènìyàn ní kàgán, wọ́n ní ká. Ènìyàn ní kàgán, wọ́n ní ká.
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà.
Ènìyàn ní
Ká àjùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kó wọlé wá. Ta ni ọba ògo náà?
Mo bá kọ wájú sí ẹ kó tán, mo bá kẹ̀yìn sí ẹ kó tán.
Olúwa Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo. Olúwa Ọlọ́run àwọn ọmọ Ísírẹ́lì.
Bá tó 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 bá kú wọ́n nìkan.
Mo ṣílẹ̀kùn yín lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́.
Kò tẹ̀rù ara rẹ̀ pa.
Ẹ wọlé.
Kò tẹ̀rù ara rẹ̀ pa.
Ẹ̀rí pàgbára Ọlọ́run wà níbí. Ẹ jẹ́ á wọlé.
Kò tẹ̀rù ara rẹ̀ pa.
Àyà yóò pa àwọn àlejò. Wọ́n á fi ìbẹ̀rù bojo jáde níbi kọ́lọ́fín wọn. Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ó fi ìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí àjèjì tí ń bẹ́nu lẹ́yìn, nítorí pé orí àpáta ni mo dúró lé, ilẹ̀ mìíràn iyanrìn ni. Kí ni òkùnkùn ṣe nù mọ́lẹ̀? Òkùnkùn ò tó bẹ́ẹ̀. Nítorí pé ọmọ aláṣẹ lèmi ń ṣe, mo pàṣẹ fún gbogbo ẹ̀mí àjèjì tí ń bẹ́nu lẹ́yìn, torí pé àyà yóò pa àwọn àlejò, wọ́n á sì fi ìbẹ̀rù bójó jáde níbi kọ̀lọ̀fín wọn. Mo ní ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Kí ni òkùnkùn rẹ ń ṣe nínú ìmọ́lẹ̀?
Ọ̀ṣọ́ ló wà láàyè. Èmi kì í ṣe ẹ̀mí ọ̀hún. Ẹ̀tọ́ mi tó wà ní àwọn mọ̀lẹ́bí mi wà láàyè. Béèrè lọ́wọ́ ìyá tó wà lẹ́yìn ẹ̀. Tó báwo lòun àti ọkọ ẹ̀ ṣe ilẹ̀ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní.
Èmi kọ́ ọkọ mi yìí, òun ló gbé owó dé. Ó gbówó dé, ọba náwó fúyàfúyà.
You try gan. Akọni ni ẹ́. 5 years in the prison. O ò dẹ̀ jábọ́ rárá. Kudos to you. Thank you. More business to
Nígbàgbé. Ok. Ilé ti wà lẹ́yìn.
That's right.
Ìjọ mo gbé àlejò kan wọlé sísìn. Wọ́n pupa báyìí. Ó dàda wọ́n ṣẹ̀ dé láti.
Ẹ̀gbọ́n nínú nọ́mbà wọn. Àbí fẹ́ bá yín contact wọn.
Wọ́n mo cabman ní mí, wọ́n gbàgbé ẹrù sínú mọ́tò mi
Wọ́n wọ́ọ̀kì
láìpẹ́ yìí.
Ẹ jẹ́ kí n bá yín fún wọn. Bá mi sọ pé
Ẹ sọ pé cabman tó drop wọn sísìn.
Hello?
Ẹ gbàgbé eléyìí sínú mọ́tò. Ẹ sá.
Ẹ ṣe gan.
Ẹ sá.
Mo really appreciate it.
You are welcome.
You are a good man. Like, you are a good man.
God is good.
So, èèyàn bíi tí ń wà ní.
Ẹ ra sá. Ẹ ṣe gan sá.
Okay, Marinola.
Ó dà sá.
Ẹ ṣe gan.
Ẹ sá.
What?
Nǹkan tẹ̀ ń sọ ò tí ì yé mi o. Ẹgbẹ́ èèyàn tó gbàgbé owó tabua tabua sínú mọ́tò yìí, dọ́là dọ́là, ẹ wá dá padà fún ilé ìtẹ́ dá padà fún.
Owó olówó.
Ẹ̀yìn gbà tó wá jọ owó olówó nǹkan, àtowó olówó àtowó ẹni kíkọ́ ṣáà máa ti wọ́n yàn. Bóyá àwọn àjọ níná gbówó wá fún yín, ẹ mọ̀, ẹ wá ló dá padà fún. Ó dẹ̀ gbà lọ́wọ́ yín. Ṣó fún yín lówó?
Kò pé mi lówó, mo ti gba owó mọ́tò tí mo gbé, mo sì dáwó padà, ó sì gbà, kò fún mi ní nǹkan kan.
Kò fún yín ní nǹkan kan. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ìka wọn nírú àwọn yẹn. Ah, ṣé kò sú yín ni? Kò sú yín irú ìgbésí ayé tẹ̀ ń gbé? Bàbá ńlá kú bàbá yín, wọn ò fi nǹkan lẹ̀ fún bàbá bàbá yín. Bàbá bàbá yín náà ò fi nǹkan lẹ̀ fún bàbá yín. Bàbá yín náà ò fi nǹkan lẹ̀ fún yín. Ẹ̀yin náà ẹ fẹ́ fi nǹkan lẹ̀ fáwọn ọmọ yín. Ah, èmi ò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, kò dáa tó fọkùnrin. Tí ọkùnrin ò tó.
Kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Ṣé ẹ̀yin jẹ́ mú ibi sónú bí ni? Tó lówó tó gbé tó lọ gbé fún wọn ní police station, ìwọ tí yín gan. Ah ah, ẹ wò, ẹ wò, ẹ jí o, ẹ jí kẹ́ má sùn. Ẹ jí kẹ́ má sùn. Kẹ́kẹ́ lọ sun oorun méje táwọn ọkùnrin ẹgbẹ́ yín tó máa ń sùn. Kẹ́kẹ́ wọ́gbọ́n sọ́dọ̀ ara yín. Ah, ṣé ọkùnrin yẹn ó sì wà lótẹ́ẹ̀lì yẹn àbẹ̀?
Wọ́n àti ẹ̀ mọ̀, wọ́n ń sọ̀rọ̀ bí ẹni tí ò lẹ́bí tí ò lára nú ọ̀rọ̀ ẹ̀.
Kò sẹ́ni kankan tó tẹ̀lé wa.
Ó ní wá gbé òun lọ́la.
Kò ṣáà sẹ́ni kankan tó wà lọ́dọ̀ ẹ̀. Ẹ wò, ẹ jí, ẹ jí, ẹ lọ kẹ́ ẹ bọ̀, kẹ́ ẹ dọkùnrin. A lè máa gbégbé sí ayé yìí lọ. Àwa wípé ń bọ̀ sọ̀ wálé, ẹ̀ mú nǹkan kan dání, ẹ̀ mú gàrí àtẹ̀pà táwọn ẹgbẹ́ ṣé gàrí àtẹ̀pà làwọn ẹgbẹ́ yín mú irú bí iná ń gbé ni. À ń dàgbà lọ nìyẹn o. Ẹ wò, ẹ lọ kẹ́ ẹ bọ̀, kẹ́ ẹ sọjí ó sì nǹkan tí mo sọ. Ìlú ẹ bọ̀ kó 350 dé àbí ara panla, ara ṣàwọ́, ara kóté gbogbo ara kóté ₦200 tí ò dìbí kan tó máa dé máa jàṣọ ní gbogbo ìgbà. Ẹ mọ nǹkan tó ń ṣe yín tẹ́ lè ṣe pé kìíní ẹ ọlọ́mọ mọ̀ gbé nǹkan àràbàrà wá bá yín. Ẹ ẹgbẹ́ ṣe ní kẹ́kẹ́ jí o, ẹ jí o. Àwa náà lè sùn lè pẹ̀tẹ́sì o. A lè lo mọ́tò ńlá o, a lè lo mọ́tò ńlá o, tọ́ mo sọ fún yín yẹn o. A lè lo mọ́tò ńlá o, tẹ́ ẹ bá sùn kẹ́ ẹ jí.
Ojú Payọ̀, inú orí dùn. Òjò payọ̀, inú orí dùn. Orí, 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 orí gbọ́. Rántí pé oòrùn wáyọ̀, oòrùn wáyọ̀ lọ́jọ́ kan o. Oòrùn wáyọ̀ lọ́jọ́ kan. Ẹni tó gbé bùn ìkà sílẹ̀, mo fẹ́ kó yé pé ọmọ rẹ̀ á jẹ́ o. Ó tàfà sókè òyìnbó borí. Bó bá yẹ orí ọ̀tọ̀run wò ó.
Kí ló ń ṣe kíní?
Kí ló ń ṣe?
Kò yé mi, kí ló wá ń ṣe kíní?
Ilé tí ń ṣú báyìí sí mi.
Mọ́tò tí mi ò tọwọ́ bọ̀ rí, wọn ò bá mi sí, mi ò gbé délé mẹkáníìkì rí.
Mi ò dẹ̀ kí n láì kí n mọ̀ lálẹ́ báyìí, mi kí n láì kí n mọ̀ òru.
Èmi gan ń mi ò ń ṣiṣẹ́ alẹ́ tí ò bá jẹ́ irú yín.
Hòtẹ́ẹ̀lì mi ìtẹ́ ló bẹ́ẹ̀ tàbí tí mo wà tí mo ti kó sí yẹn, eré àbúló wà.
Kò jìnnà, Adébólú Street báyìí ni, the other street táwọn wò lọ́kàn yẹn náà.
Kí ló fẹ́ ṣe sílẹ̀ yìí sí máa ṣe ẹ lè pe mẹkáníìkì ni?
No, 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 mi ò tiẹ̀ ní àti gba. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò, ẹ bá mi wò ń bọ̀.
Ẹ dẹ̀ ní ẹni mẹkáníìkì kankan tá a lè pè?
Mi ò ṣe mọ́tò yìí rí, mi ì tọwọ́ bọ̀ rí rárá, mi ò tọwọ́ bọ̀ rí.
Ẹ start ẹ̀ náà kí n bá yín wo bátìrì yẹn nùnà.
Mo bọ̀.
Ọ̀rẹ́ mi.
Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun o, ó ṣe o, Olúwa máa ṣeun o. Ha! Ẹ̀yin ronú, ẹ̀yin ronú, ẹ̀yin ronú, ẹ̀yẹ ń sẹ̀fọ́ ẹlẹ́gùsí fún yín káyé ń jẹ́ kòtẹ́ àti pàlà. Kí ló rà ṣe kí ni fún yín? Ha! Ẹlẹ́dàá o! Káwá lọ bá bàbá bíríkìlà. Yé, Ọlọ́run ṣeun. Ha! Ìgbóná. Ẹ wá. Báwo lè ṣe ṣe? Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun o,
Ṣe yìí kù díẹ̀ káàtó. Lóòótọ́ Bíbélì ní ká má ṣe dẹ́nikẹ́ni lẹ́jọ́, ṣùgbọ́n èyí tẹ́ ẹ ṣe yìí kò dáa. Ẹ̀yin àtọkọ yín pa odidi èèyàn nítorí owó wọn, nítorí ọlá wọn, ọlá tó yẹ kí wọ́n fi tọ́jú ìdílé tiwọn. Ẹ gbà, ẹ sọ di tiyín. Ṣé ẹ tiẹ̀ mọ ìdí ọlá yìí? Ṣé ẹ mọ bí wọ́n ṣe rí owó yìí? Kò dáa.
Èmi kọ́, ọkọ mi ni.
Ah, ah.
Ọkọ mi ni, ẹ dáríjì mí o.
Kò dáa o.
Ẹ dáríjì mí. Ẹ dáríjì mí o.
Kí ló fẹ́?
Kí wọ́n kó gbogbo ọlá àti ọlà àti gbogbo tí wọ́n fi ọlá àti ọlà mi tí wọ́n fi pẹ̀lú, kí wọ́n kó fún ọpẹ́ mi pọ̀ ọmọ mi.
Ta ló ń jẹ́ ọpẹ́ mi pọ̀?
Pásítọ̀, ọmọ ọ̀dọ́ wa ló ń jọ́pọ̀ mi pọ̀.
Ọmọ ọ̀dọ́ ni.
Ṣé ọmọ ẹ̀ ni?
Ọmọ kékeré ni.
Ah!
Mami ti bà nǹkan jẹ́.
Mami, wọ́n lè dán sílẹ̀ o.
Mi ò mọ̀.
Madam, ẹ fọkàn balẹ̀. Báwo ni wọ́n ṣe jẹ́ sí ẹ?
Mummy mi nìyí.
Ẹ madam, ẹ fọkàn balẹ̀. Ọlọ́run ti gba ògo fún yín. Ṣe rí ọkọ yín yẹn, abara méjì ni wọ́n, àkúdàáyà ni wọ́n. Ó ti parí iṣẹ́ tó fẹ́ wá ṣe, ṣùgbọ́n wọ́n padà wá láti mú ìlérí Olúwa ṣẹnu ayé yín ni, láti gba gbogbo ìkólọ yín tó ti lọ lọ́dún tó pẹ́ padà fún yín. Wọ́n sì ti gbà á. So bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ní láti banújẹ́ mọ́, nítorí pé Olúwa ti dá yín láre. Ayọ̀ ní tiyín títí ayérayé.
Ṣègbè Ọlágòkè ti kú látijọ́ yìí tó wá ń dá mi láàmú, tí mo wá nírètí pé jókòjókòó máa rí, ṣé mo fara hàn mí ní Ọlágòkè tó bá ti wá ro tèmi, ṣó lè ro tọmọ tó bí ni? Ọlágòkè, gbogbo tó fi mí sí, ó tún fi ọmọ ẹ̀ náà lé, ṣé ó dáa? Báwo ló ṣe fẹ́ kí mi nìkan gbélé ayé? Báyìí jọ sọ́kọ lélẹ̀. Ó ṣèlérí fún mi ní pé ó máa padà wá. Ó sọ fún mi pé ó máa kẹ́rù, ó máa kẹ́rù bọ̀ wálé. Ó sọ fún mi pé ó máa wá mú ènìyàn tó mọ́ ló tó òkè. Ó wá lọ àlọ́ dé. Ó fi èmi àtọmọ nìkan sílẹ̀. Ẹ̀yin, ẹ̀yin, ẹ ṣe mi o, ẹ ṣe mi o, ẹ máa jẹ̀yà ilé òkùnkùn.
Ẹ̀yin náà ẹ kúkú. Ọ̀rọ̀ Ọlọ́run ní pé ìwọ kò gbọdọ̀ pànìyàn. Ẹ ti pààyàn.
Òjò ń payọ̀, inú orí dùn. Òjò ń payọ̀,